February.
Tí máa le jù báyìí lọ. A máa sọ
Ah, mo gbọ́dọ̀ mọ date.
A máa mú gbogbo ẹ̀.
Àgàtà ẹ máa rán mi létí. Ọlọ́run jẹ́ kí èdè àìyedè oníṣẹ̀lẹ̀ láàrin gbogbo wa lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Gbogbo àwa tá a péjú ṣe tọdún yìí la tún máa péjú ṣe tẹ̀mí.
Àmì Ọlọ́run.
A máa kóra wa jẹ
Àmì.
Ọlọ́run.
pẹ́pẹ́pẹ́ February 3rd. Ah, wàláì, mo gbọ́dọ̀ fúnra ara mi ni máa kọrin lọ́dún náà lọ́hùn.
A máa fi lé pọ́tí, a máa fọ̀nà rókà.
Láà dáadáa dáadáa.
A tún máa ṣọgbọ́n, a máa àǹkárá.
Dáadáa.
Ẹni tí wàá rẹ̀ ra àǹkárá yóò jẹ ẹsẹ̀ mu.
Ṣé wọ́n ń fọ́ ni?
O ẹ máa fọ.
Ọlá Glory. Ó dáa fún ẹ.
Material èmi máa mú. Material la máa lò, à nílò àǹkárá. Àǹkárá máa ń tètè fàyà.
Ẹ fẹ́ la.
Olórí ẹbí, ẹ káàsán, happy new month.
Ẹ máa fẹ́ la. A máa fi sí a máa fi sí apá yín.
Happy birthday to us in advance.
Sí apá yín.
Please check it. Check what? Please check it. Check what?
Ẹ káàsán, happy new month o.
Níbo ni wọ́n gbà lọ? Ó wà lára ẹ̀.
Ọlá Glory nìfẹ́.
Ṣé mi àbí ta ni? Ṣé mi àbí làkàtà?
No, ìwọ kọ́, èmi ni.
Wọ́n wà máa lẹ sko ni, máa lẹ sko sí comment section ni. Àgàtà ń fà náà àbá, kí ló ṣẹlẹ̀, kí ló sọ?
Ọmọ ìyá mi, alọ́rọ̀ náà ọtí lọ́rọ̀ kan jàre, máa pè ẹ́.
Ok, kò sí wàhálà.
Ọmọ ìyá mi, akóǹgbẹ́ mi ò gbà rẹ̀, mo ń lo antibiotics so.
Ah, Làkàtà, àwọn àlọ́ dìbò náà láti.
Ẹlẹ́gbà tó gbà rẹ̀, kí ló dé tó wàá ṣe adult class?
Hello.
Àná mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sá.
Happy new month o.
Same to you, my lovely sister. How are you?
Ẹ kú ọjọ́ mẹ́ta o. Èmi school kan náà la jọ lọ. Mo send yín náà fídíò kan. Mo ò mọ̀ bẹ́ẹ̀ lè help lady yẹn. Mo share, mo send ẹ̀ sí Aunty Debbie náà. Story wà.
Ẹ̀yin àti tálẹ̀ jọ lọ school kan náà?
Ẹjọ́ school lẹ́jọ́ lọ?
Èmi àti West State Grammar School lóṣòdì. So mi ò fẹ́ sọ̀rọ̀ jù, mi fẹ́ ṣojú mi. So mi ò mọ̀ bẹ́ẹ̀ lè help lady yẹn kẹ́kọ̀ọ́ bá pronounce, ó ní serious issue. Mo ti send fídíò ẹ̀ yẹn.
Ebi ẹbẹ bí yóò ṣe hospital, hospital ló máa lọ.
Hospital kọ́, ó ní case ló ti wà lórí case yẹn for 6 years now.
Ok, irú case wo ni?
Ẹ mo ti send ẹ̀ sí yín, mi ò mọ̀, mo send ẹ̀ sí Aunty Debbie lórí TikTok yín ni, ẹ jọ̀ọ́.
Irú case. Lórí TikTok mi ó dàn jẹ́, mi ò rí message à TikTok jẹ́ níbàjẹ́.
Torí ẹ wá so pathetic gan.
Sister Sawo Aṣàbí, ẹ káàsán mà. Mọ̀mí Adéwùnmí, ẹ káàsán mà.
Torí ẹ̀ wà so pathetic.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kẹ́ bá campaign ni, ẹ jọ̀ọ́, Ọlọ́run á fún yín ṣe.
Kí n bá campaign.
Ọlá
Kí ló ṣe lady náà, sister?
Wọ́n fẹ́ contest for election.
No, ọní
Olóyè, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe nǹkan tó funny.
Ẹni sùúrù. I think it's sensitive.
Ẹ jọ̀ọ́.
Ẹni sùúrù, ó dàbọ̀ wá sensitive. Sister Grace, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mi ò rí Grace, mi ò rí message mi.
Ok, ẹ jẹ́ send Ẹ jẹ́ Mo send ẹ báyìí torí pé ẹ follow mi, so mo send ẹ sí Aunty Debbie, tẹ bá lè pa Aunty Debbie.
Message mi mò ń wo ni. Ṣé pẹ̀lú account náà ló fi
Bẹ́ẹ̀ ni, yes.
Forward.
Mi kì í wá sókè, but mo lady yẹn mo kàn fẹ́.
Ẹ forward ẹ. Sister Grace, ẹ forward ẹ sí WhatsApp rà láti.
Ẹ ok, tó bá fún mi ní nọ́mbà wọn.
Ó yá, Ṣé kí n pe WhatsApp mi?
Ó yá.
Kí ni nọ́mbà yẹn?
Ṣé kí n pe WhatsApp mi?
Yeah.
Are you ready?
Yeah.
+353.
+353.
Yeah. 87.
87.
647.
647.
6156.
6156.
Yeah.
Okay, ẹ ṣé, màá send ẹ sí. Ẹ ṣé gan, bye.
All right.
Bye.
All right.
Did TikTok fuck up the pricing, or is this final Christmas drop straight up batshit crazy?
Ẹ̀yin tẹ́ni mi lọ sí school.
If you've ever grabbed Monster earbuds, you know they slap your
Ẹ ti rí àwọn ọmọ school mi tó mọ̀ mí nìyẹn o. Mo kàn stubborn ni o. Mo stubborn lọ́mọ ni o. Mo stubborn lọ́mọ ni o.
Àsọmọ líle.
Bukola o, Bobby báyìí jẹ́ ń pè é ná, máa pè é ní láìfù ni. Torí mo ti gba contract ilẹ̀. Tó bá ti polówó ilẹ̀ lónìí.
Grace Grace found me. Ẹ wá sóúnjẹ fún wa o.
Bukola,
Yes, sir.
Mo wà live báyìí, mo ti ń pè ẹ́. Tó bá ti wá yanjú ilẹ̀ lónìí, mo ti gba ìpolówó ilẹ̀ o, yóò lè polówó wá yanjú ilẹ̀ lónìí lónìí. Last from today, mo ti gba ìpolówó ilẹ̀ tí mo fẹ́ pín fún àwọn fans mi, àwọn ilẹ̀ tó ní different area.
Mo ti gbà polówó lẹ̀. Come and sort yourself, come and talk about your ilẹ̀ right now.
Okay, no problem, no problem. Máa mú bọ́ mo wà lórí line, èmi náà kọ́ wà ní orí TikTok.
So àbí kí ló ní mo wí lágàtín àbí onílé onílé tiẹ̀ já sí.
Bẹ́ẹ̀ni sà. Yes sir.
Kí wọ́n polówó ara fún ara ẹ̀ náà, it makes sense.
Bẹ́ẹ̀ni sà. Ọlá Glory, ẹ kú òǹgbẹ.
Bàbá onílé, mo ń kí jàjà, mo ń kí bàbá mi ṣẹ́ra pa.
Adúpẹ́ fọlọ́run sà.
Ẹ̀mí.
Ọlá Glory, àwọn tí wọ́n ní mi lọ school, ọmọ school, àwọn ọmọ school mi lẹ̀ rí tó ń rí mi yìí o. Mo ní àwọn school mate lórí lórí ìkànnì.
Ọmọ àwọn kan Ẹ má dà ọkàn sẹ́yìn jọ̀bọ̀jọ̀bọ̀ ni.
O torí àwa kàn stubborn school ni o, a stubborn gidi gan, a stubborn.
School yín yẹn ni mi àti school yín yẹn
Ṣé school ṣé school one lẹ́wọ̀ àbí
school School wọn láti máa ṣe inter sport torí orílẹ̀ primary school lèmi lọ.
School one. Ẹ nà. Ẹ nà ní ẹ̀gbẹ́ ìlú Péjú.
Ibẹ̀ láti máa ń ṣe.
Lẹ́gbẹ̀ẹ́ ìlú Péjú Grammar School.
Exactly.
Ibẹ̀ náà ni àjọ wa school náà ni pẹ̀lú láwọn school kan náà lèmi àti Láńrè Tẹríba lọ.
Láì
Ẹ ló tó ẹ̀jẹ̀.
Èmi ni mo pè é sí.
All right.
Àní rògbò ẹjọ́ lórúkọ Jésù. Mi ò mọ̀ tó tẹ̀lé ṣé mo ò fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Mo kì í wá sórí kíní yín ni a máa mo ti wá sílẹ̀ kan rí, ó ti pẹ́ rí lórí kíní single comment yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play fídíò lédi yẹn. Àánú á fọhùn fún yín lágbọ́rọ̀ Ọlọ́run.
All right.
Ṣiṣẹ́ ṣe nínú tó jẹ́ oṣù ọjọ́ bí yìí, àánú kò ní ṣiṣẹ́ ṣe fún yín lórí ọmọ, lórí gbogbo nǹkan tó wà láyìíká yín lágbọ́rọ̀ Ọlọ́run. Nǹkan tí mo ṣe pè yín nìyẹn.
All right.
Ẹ jọ̀ọ́.
Thank you.
Ẹ ṣé gan.
All right.
I will be on this. Ẹ ṣé, bye.
All right.
Bye.
Kí ló wá send o? Ah.
Bẹ́ẹ̀ tí.
Hello.
Fídíò girl yẹn pọ̀ gan, bọ̀ èyí tí mo send sí ó ní part one, ó ní part two. Kẹ́kọ̀ọ́ gbọ́ story yẹn, ó wà so pathetic. Ọlọ́run jẹ́ ká ẹjọ́ tí a mọ́wọ́ tá a mẹ́sẹ̀ mi gan ò mọ́ rí o, but mo kàn rí ni, mo dẹ̀ rí pé ẹ lè help. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ṣé gan.
All right.
Bye bye.
Kí lẹ̀ ń wí làgàtà?
Rárá tí o, bí akẹ́ tó play ẹ̀, bí akẹ́ gbọ́ná sà.
Kí n gbọ́ fúnra mi.
Exactly.
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún mi kan fẹ́ sọ ń sìn ní ẹ̀yẹ́ kọ́ digest ẹ̀ nǹkan tó gbé wá síta. Tọ́wọ́ ẹbí nǹkan tá a lè ganu sí ni.
Ẹ dẹ̀ lè forward ẹ̀ náà sà.
The number one Number one, kò ń ṣe private. Wọ́n ti upload ẹ̀ sórí page èèyàn kan ni.
So
Orí TikTok ní story yẹn wà òun ni. It's not a private something. Wọ́n ti upload ẹ̀ sórí TikTok.
Good afternoon, guys. Good morning, anytime you are seeing this video. It's Aralola again. Guys, thank you all for supporting me.
Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ká play ẹ̀ àbí kí lẹ fẹ́?
Ó dẹ̀ pọ̀ mọ́tọ́ ló ní stroke lọ́wọ́ yẹn ní àbó nǹkan.
Ah, o ṣáà ló mi ò mọ anything pa ẹ̀ o.
Ẹ káàsán. Happy new month. Kò ní stroke, wọ́n fẹ́ rojọ́ ọmọ lẹ́sẹ̀ nítorí pé kò léèyàn. It's a case of this thing, molestation. Yeah.
All right. Yeah, let's hear it, brother. Let's hear it, then we can talk about it if you feel like.
All right.
Good afternoon, guys. Good morning, anytime you are seeing this video. It's Aralola again. Guys, thank you all for supporting me. Gbogbo àwọn videos yẹn ni mò ń rí o. I saw everything. Good afternoon, guys. Thank you all for supporting me. Gbogbo àwọn videos yẹn ni mò ń rí o. I saw everything. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe fídíò, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní rógun ẹjọ́, ẹ ní rógun ẹ̀wọ̀n, ẹ ní rógun alákòóbá.
Ẹ jẹ́ bá wa share kínní ìjọ, ẹ bá mi share.
Guys, this is a reminder video. This is when I need you more. Today is February 28th. February ti parí lẹ́ni.
From tomorrow, let the countdown begin. From tomorrow, let the countdown begin. 12th of March is the court date. Ẹ jọ̀ọ́. I want those videos to go more viral, please. March 12 is coming closer. Ẹ jọ̀ọ́, I'm begging. I'm begging.
Ẹ bá a ṣe Ẹ jọ̀ọ́, bá a ṣe.
Though there are some steps that have been taken on the ground, but I want you guys to keep on pushing for me. Mi ò get ara mi mọ́. Tí mo tún ṣe ń wò pé February tún ti end lẹ́ni báyìí. From tomorrow now, mo ń expect kí March 12 yẹn dé. Ẹ má jẹ́ kójú tì mí. Don't let me be put to shame, guys. Help me more, please. I'm begging. Help me more. Help me more. Ẹ bá mi tag. Mo ti post àwọn videos yẹn sórí Instagram mi. Aralola Sweet Voice 009. Aralola Sweet Voice 009. All those videos are there. Go to my Instagram, help me to tag, help me to share. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. March 12 is coming closer, please. I want that day to be the last day I will go to court. By then, I want legal advice to write another report that will favor me. Please help me to push those videos more and more. Please, I'm begging. Please, I'm begging you guys. Please. I want those videos to. I know you guys are trying for me, but I want it more.
Sọ nǹkan tó ṣẹlẹ̀.
This is the only space that I have. Please help me. Help me more. Ẹ̀rù ń bà mí, àyà mi ń já. March 12 is coming closer. Please, guys. Please help me. Oh. Help me. March 12 is coming closer. And I don't know what might happen that day. I don't know what might happen. Please help me. Go to my Instagram page, Aralola Sweet Voice 009. Help me to tag, help me to share. Help me to tag, help me to share. March 12 is coming. Ẹ ṣàánú mi, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ help me. Mo fẹ́ káwọn Lagos State look into this matter. Please, I want those videos to keep going, to keep going until they listen. Help me to call them until they listen. Please. I'm getting tired already. Ó ti rẹ̀ mí. Ó ti sú mi. Ẹ jọ̀ọ́, ẹ help me.
Ẹ jẹ́ ṣé akíní ìjọ, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe ẹjọ.
Bọ́dà Láti.
Help me. I want those videos to keep on going.
Ó kàn sunkún bí kò sọ nǹkan tó ṣẹlẹ̀.
Bọ́dà Láti, Full gist yẹn wà ní Instagram page ẹ̀ bó ṣe sọ. Gbogbo eléyìí ó kàn wá pé kẹsànánú òní. Tẹ bá fẹ́ rí gist yẹn ọgbọ́n, ó wà ní Instagram page ẹ̀.
Ló ń bọ̀ mí.
Who can narrate the story for us?
Àwọn èèyàn understand gan bíbá.
Before they said any matter
Èmi gan kàn mọ díẹ̀ bẹ́ẹ̀ mi really mọ gbogbo full gist yẹn. Mo sáré táwọn èèyàn tó ń trend.
Dúró ná, dúró ná.
At the court, they don't publicize it. But this period of time, I don't have any other option than to publicize. Because I don't know the report the DPP will write again, whether it will favor me or not. Attorney General of Lagos State, DPP department, help me. I am innocent. Governor Babajide Sanwo-Olu, help me, oh. Mrs. Babajide, help me, oh. I'm innocent. I'm also a mother. I'm a mother of two. I have experienced childbirth twice.
Concerning this case, I lost a whole pregnancy. Nobody is looking towards that pains. Both the school, the father of the girl who started all the story, they are in their own comfort zone, sleeping the way they want, walking freely. And here I am, crying every night to beg God to have mercy upon me. To have mercy upon me. Àwọn parents mi ti dìdàkudà lórí ọ̀rọ̀ yìí o. Especially my mommy. I'm tired. I'm tired of crying over this case. Ẹkún ti sú mi because I have wept. I have prayed.
Ẹ jẹ́ bá a pọ̀ tap ẹ bá a share
I've done a lot of things concerning this case. Lagos State Ministry of Justice, have mercy. DPP Department, have mercy.
Ẹ dúná, mi ò lè máa gbọ́ ẹkún, ẹkún ní trust.
Ẹ ò bára tí ẹ stop ẹkún yẹn jàre. Ẹ yẹ ká go into full gist. Ẹni tó bá rí lọ́wọ́ kó sọ fún wa.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹni bá mọ ni kó sọ fún wa náà.
Ẹ̀hẹ́n, ewu lẹkún ẹkún yìí Àrọ́rọ̀ àgbà fẹkún bí jàre.
Ẹkún ní trust. Ah.
Ọmọ ṣe bó mọ̀ ń pa ìjà wa tọ̀ náà.
Mi ìmọ̀ kọ́kọ́ mo sáré pa síwájú gbé story yẹn ni ká lọ sí Instagram ẹ̀ tábó tó a bá ní interest nínú ẹ̀.
Oya oya oya, ọmọ, kiri lọ, kiri lọ, kiri lọ, kiri lọ, kiri lọ.
Ẹ̀gbọ́n, ṣe ẹ wá yẹ kí n wá fún yín o.
Sexy.
Kiri lọ jọ.
Ṣé sexy?
Sex sex. Gbogbo àwọn aṣíwájú yẹn ló gbé, gbogbo àwọn Muslim brother yẹn ló gbé, ó wà ń tà náà.
Àwọn ò rí o, àwọn ò rí ń ta fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ lọ́ba yín wá wá wà.
Ẹ káàsán, ẹ káàsán rẹ̀ bí ẹ káàsán. Ẹ ọ ní pé ọmọ kékeré kan pé bí ọ ti pencil bọmọ yẹn nídìí.
Wọ́n mú lẹ́sẹ̀.
Ẹ ọmọ lẹ́sọ̀ ọmọ kékeré yẹn bọ́ obìnrin bọ́ nǹkan tó wá fi wá kan òun náà, èmi náà really understand nǹkan tó fi wá kan òun náà tó fi wá da gbogbo èlé lórí bí àyìnkí ẹ̀ lọmọ yẹn wà ní Ìwàlọ́lá kan tí mi mọ̀ èmi náà mọ̀ really much lórí ọmọ yẹn.
Hello.
Ifọ̀ olókun ti lọ wò wá.
Damlog tí ó ti jẹ́ kí n remember gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ kéékèèké méjì, that's a boy and a girl, I think they are 5 years old, and it's their auntie. So ó dàbí pé ọwá ti kíní mọ́ra wọn nídìí àbí whatever. So bàtọ́ máa bí ọmọ yẹn, ọmọ yẹn sọ pé classmate òun ni. Ó dá wọ́n ní bàbá wa gbé lọ sílé ọ̀ṣọ́. The next after, wọ́n ní wá pẹ́ díẹ̀ ṣá, wọ́n ní wọ́n á bí gẹ̀yẹn wá sọ pé aunty òun ló ṣe. So that's it, nǹkan tí mo ṣe rántí díẹ̀.
Ṣé àǹtí yẹn ló wá ń sunkún sí i, àbó nǹkan ló ń sunkún sí?
Ló wá ní pé àǹtí òun ló ṣe, òun dẹ̀ ní wọn mọ̀ pẹ̀. So àwọn èèyàn wá sọ pé yá àwọn parents yẹn lọ sọ ọ̀rọ̀ sọmọ yẹn lẹ́nu kó pe aunty, or they are even accusing the father sef.
Ṣé àǹtí yẹn ló ń sunkún yìí?
They were accusing the father. Ó ti fẹ́ tó 2 weeks tèmi ti wò.
Ṣóbìnrin làwọn ọmọ yẹn?
Kí lẹ wí sà?
Ṣóbìnrin làwọn ọmọ yẹn ni?
No, ọkùnrin àti obìnrin ni, bọ́ obìnrin yẹn gangan ló wá lọ sọ pé tíṣà yẹn ló ṣe é, wọn ò mọ kọ́kọ́ pẹ̀.
Ẹ jọ̀ọ́, bá a share kínní, ẹ jọ̀ọ́, 10 people should share this show to 10 people, please. Ìta bá lọ wo, tá a bá ti rí ibi tó ti sọ gbogbo ẹkún yìí ti pọ̀ jù.
Ẹ bọ̀, ṣé girl yẹn sì tó ń sunkún sí yẹn, ṣé tíṣà ló ń jẹ́ ni àbí child minder ló jẹ́ ni ló fi jẹ́ pé case yẹn?
No, teacher, I think she's their class teacher. She's their class teacher.
The class teacher, yeah, okay. And there's no camera in that school, ní class yẹn, bóyá tó bá lè lọ wo pé wọ́n á lè mọ tó bá ṣẹlẹ̀ gangan.
I don't know if the school have camera.
Nigerian schools kò wà kí ń sí kámẹ́rà ẹ̀ka sọ.
Tó bá yẹ kí private school, camera máa wà.
Òun wá ń ké ń sìn torí pé òun lọ́mọ méjì. The other ní pọ́ So she now came out pé wọ́n fẹ́ fi ọwọ́ lágbá òun lójú. That is mo kàn rántí ẹ̀ díẹ̀ díẹ̀ torí almost 2 weeks náà ni mo ti gbọ́, but nínú comment section mo ní, if you can bring this case to olórí ẹbí, èmi kọ́ ọkọ sí comment section. So I don't.
Ó ga.
Scored the Samsung. Ó wù mí.
Àmọ́ story yẹn ò tí clear sí mi tó.
Àtọ̀ kò clear so.
Níwọ̀nba eléyìí tán sọ yìí sá, olórí ẹbí, tó bá yẹ pọ́kùnrin ni tíṣà yẹn nísìn tán ló ti nǹkan bọ ọmọ yẹn nídìí, à fẹ́ sọ pé bóyá kinní bọ̀ since ó yẹ pé obìnrin, kí lóbìnrin jọ ìwo, as in pleasure wo ló lè fẹ́ gain nínú ẹ̀ tó fi máa ti nǹkan bọ̀ nídìí? So I don't think wípé lady yẹn ló ṣe é. To me, bóyá ọmọ kékeré sọmọ kékeré ló ń ṣeré náà fi ṣe fúnra wọn wọ́n fi sọ̀rọ̀. Ó ló possible kò jẹ́ pé àwọn parents ló sọ̀rọ̀ sọmọ yẹn lẹ́nu. Èmi ò believe pé teacher yẹn lè, kí ló fẹ́ gbà nínú ẹ̀, kí ló fẹ́ gain nínú ẹ̀ tó máa fi sọ pé òun fẹ́ ti nǹkan bọ ọmọ class òun tóun kọ́ nídìí fún kíni?
Ṣé tíṣà yẹn ló ń ké yìí?
Yes, according to what they said, teacher yẹn ló máa ké yẹn sà, tí wọ́n ní wọ́n dárúkọ pé teacher yẹn ló ṣe é, so teacher yẹn ló ń sunkún kiri fún ẹ.
That's the teacher crying.
Má.
I mean, that is the teacher crying. But the way she's saying that wọ́n wá fẹ́ dá léwu lórí pé ọmọ yẹn sọ pé òun lòún ṣe é. I think the child.
Níbo tíṣà gangan wà nígbà tí díẹ̀ tí ẹ ṣẹlẹ̀? Ṣé tíṣà ò sí ní class pẹ̀lú àwọn ọmọ ni?
No, the matter was going on between the boy and the girl's parents. But at the end of the day, òun kàn rí pé wọ́n kàn da gbogbo ẹ̀, wọ́n fẹ́ da gbogbo ẹ̀ sóhun lórí. So wọ́n á ní pé ó wá jáde síta pé kó gbà òun o, pé bó lòun fẹ́ fi àwọn ọmọ méjì tóun sí, pé irú case báyìí wọ́n máa fẹ́ fi òun sí prison.
Ma,
But
the question that you ask now that níbo ni olùkọ́ wà ní àkókò tí àwọn ọmọ méjèèjì yẹn tí wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú kíláàsì ní, ṣé níbo ni olùkọ́ wà nínú kíláàsì nígbà yẹn, àbí olùkọ́ ò sí ní around nígbà yẹn?
Well, I wouldn't know. I wouldn't know. But I think the lady will talk. And I wouldn't know where the thing happened. But like wọ́n ní pé toilet, ó lè ṣẹlẹ̀ ní toilet. So ẹ mọ̀ pé àwọn ọmọ sí wà very very smart and funny. So.
Yeah, in this case, lórí case yìí, we need to be very very treat carefully lórí ẹ̀dẹ̀ ká mọ tó bá ń ṣẹlẹ̀ gangan ká tó lè dá sí i.
Hello.
So to my own opinion.
Ẹ káàárọ̀ sir, kú ètò.
Àwa ni.
Nípa nǹkan tẹ fẹ́ mọ̀, ti send ẹ̀ sí lórí WhatsApp sir. Ẹ lè follow link ẹ̀ wọ Facebook.
All right. Thank you.
Yes sir.
Wọn náà ti send ẹ̀ sí wa. Èèyàn gbọ́dọ̀ mọ sórí onísórí kó tó.
Though ṣebí teacher méjì ló máa ń wà nínú class kan fún àwọn ọmọ kékeré yẹn. Wọ́n máa ń ní main teacher, wọ́n dẹ̀ máa ń ní assistant teacher. So tó bá yẹ pé irú ẹ̀ ló wà níbẹ̀, teacher méjèèjì ò lè kúrò ní class at the same time láti sọ pé wọ́n lọ tọ̀.
Eléyìí tí wọ́n send sí mi ò show. Kò open. Kò open. Link yìí ò open. Link tẹ send sí mi ò open. Kò open. Méjèèjì ò open. Kí ló dé tí ò open? Asqua.
Ẹ tún ṣe ná, bóyá màá ní láti download ẹ̀ nàbí, I don't know.
No, ó yẹ kó open straight away.
And again gan, onílé mi rò bóyá tíṣà méjì ó lè wà nínú class. Ẹ get me, because ó depend lórí àwọn iye maximum ọmọ tó bá wà nínú class. And again gan, mi rò bí àwọn ọmọ lè ju 20, 30 lọ ní class. So mi ò ṣe short tó 30 ṣá, maybe 20. So at least. And again gan, ó tún máa ní age range, àmọ́ age àwọn ọmọ tí wọ́n ti nǹkan bara wọn ní kinní.
Sorry, my question is that Bí irú kan tí brother mi sọ nísìn pé age range àwọn ọmọ yẹn, number one, and number two, crèche, school tó bá ń dì pẹ̀lú ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn, inú class àwọn ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ kí enough camera, security wà, which is camera CCTV, because tó bá jẹ́ pé fún orúkọ school yẹn gan, fún security school yẹn gan, their own, because ó lè má jẹ́ orúkọ báyìí ló máa ṣẹlẹ̀, kó yẹ pé bóyá missing of a child ló máa lọ padà ṣẹlẹ̀, understand? But school tí kò bá ti sí enough security bẹ́ẹ̀ yẹn nínú class àwọn ọmọ kékeré, ẹ́ ó kù díẹ̀ káàtó fún ru.
Ó dàbí case yìí gan kò ń ṣe recent case, ó dàbí kó ti wà lẹ́nu ẹ̀ láti bí 5 years ago ní case yìí. Kò kí ń ṣe recent case because mo lọ search ẹ lórí àwọn kìíní Facebook pé what happened to Aralola. Nǹkan tó lè kọ pé "Please help a sister, ẹ jọ̀ọ́, ẹ dákun, she is facing prison for something she don't do. She has been battling for this for over 5 years. I have been seeing her post on TikTok for months and nobody look at her case. She has reached out to Oriyomi and other, but they don't attend to her case." Ẹ ti rí, kò ń ṣe, ó dà pé case yẹn ti pẹ́.
And again gan
Àti five years ni.
Ó dà pé wà, yes, ó dà pé àti 5 years ago ni.
Ẹ má bínú, àti ìgbà tí matter yẹn tó wà in between the students, so suddenly lọ́dọ̀ wá yí ọ̀rọ̀ yẹn mọ́ lórí.
Yes.
Ṣe get?
Ṣé rí, ẹ má bínú máa pé mo dá ọmọ yín lẹ́nu. Ṣé rí ọ̀rọ̀ yẹn, mo wo ọ̀rọ̀ kan tí màmá kan jáde, wọ́n ní bí bàbá ọmọ yẹn ṣe máa ń ṣe nìyẹn, ní pé gbogbo school táwọn ọmọ máa yẹn máa ń lọ, bóyá ó ṣàmáa wà nǹkan kan tó máa parọ́ mọ́ wọn school. Wọ́n ní eléyìí pé bí ó béèrè owó lọ́wọ́ ẹni tó ní school, bí àwọn ò fún lówó ló jẹ́ kó wá gbé ọ̀rọ̀ yẹn lọ sí station. Wọ́n ní bí máa yẹn, bàbá ẹni tó na ọmọ wọ́n ní bóyá máa ń ṣe.
Tó bá ní evidence against ẹ, tó bá ní evidence against ẹ, they can use that against him in court of
Bàbá màmá yẹn mo
Ẹ kí n ka
law.
ọ̀rọ̀ máa yẹn.
Ẹ kí n brief ẹ kí ká a lè mọ̀ nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí iṣẹ́ gbọ́.
Ok.
Wọ́n ní pé we can watch the full on our TikTok account, Aralola Sweet Voice Backup. As she said, she is a primary school teacher who is now facing serious accusation for something she did not do. In her class, there is a girl named Aduke, àwọn Aduke yìí náà ni, who is very smart and able to speak up if something happens. In October 2021, in this school, they have only female teacher. There were two teachers present at all times in each class. After school, Aduke went home by the school bus and was received by her father, and nothing was wrong with her when she was being received. Later that night,
Hold on. Hold on. Wọ́n ti send it.
Okay.
2021, I needed a job, which I don't really have. Good evening, everyone. Once again, my name is Ambassador Rukayat, and this is the part one of the story I promised to narrate. In 2021, I needed a job, which I don't really have much opportunity. So I had no choice rather than to go for the options I was getting that very year, which is teaching job. So I walked into a particular school named Great Casino School. The school located in Adamo Ikorodu here. So the only place they needed teacher then was in nursery one class.
Ìkòròdú náà ni again. Ìkòròdú yìí náà ni ṣá.
So after my micro teaching and some tests, which I passed, so they employed me and I became part of their staff. They had 13 pupils then when I joined them. So normally we do our class activities. Some pupils wait for extra lesson after class, which we did every day. So this very day, a family walked into school premises. They met HM and they brought their child, a girl of 3 years old named Aduke. The family name is Olabanjo. So they brought Aduke Olabanjo to Great Casino on the 20th of September.
Ṣèbí story ìjọmọ́ ètò kàǹsìn.
Bẹ́ẹ̀ ni, òun náà ni, òun ni, òun ni.
2021. So they brought Aduke for an enrollment. And after they tested the girl, her ability then couldn't go to higher classes. So she was enrolled into my own class, which is nursery one class. They became 14 in number. And this very particular school, number one is we don't have male teacher. All the staffs were women. We don't have male teacher. And in this same particular school, we don't mix gender for nurseries. Like my class, nursery one, boys sit separately, girls sit separately. We don't mix them together. They sit in different tables because the class is very spacious. I was the head teacher. I have one an assistant, and I had a nanny that always take care of their toilet. If any one of them want to poo or want to eat themselves, there is a welfare who always take care of that. So Aduke was my class. She's getting along with the new environment. I don't know, maybe the parents just relocated to Adamo or they have been living in Adamo before. I don't know. But according to the story the father told HM was they just moved to Adamo in that 2021 and they are looking for a school to put their little girl. So that is the story the father narrated for the HM of the school. Aduke is doing normally in the class. She's someone that she's matured enough, even in that at 3 years of age. Aduke is someone that is very active. If I told her to write something and she doesn't want to write it, she will tell you, "Auntie, I cannot write." No matter what you do, she will not write. Once she said, "Auntie, I'm not writing," she's not writing. That's just it. She's someone that can talk, that can express her feelings. Aduke was doing very well in the class. Nothing is wrong with Aduke and I, neither between other pupils. On this very particular day, which is on the 21st of October, this same 2021, we went to school that very day. We did our normal class activities as usual. We closed by 3 o'clock and we started extra lesson by that 3 o'clock till 4 o'clock. My class assistant was also a bus attendant. So, like Aduke now, all those children that are going to the same street will be on the same bus, which my class assistant is the bus attendant as well. So, immediately after the closing period that day, all the pupils went to the bus, and my class assistant followed them to go and deliver the children to their parents. We deliver Aduke 4:30 p.m., exactly 4:30 p.m. And Aduke father was the one who received his daughter, hale and hearty. Hale and hearty. So I went home, everyone have closed, preparing for next day. Around 9 p.m., 9:30 p.m. in the night, I got a call from a strange number. Who is on the line? She said she's Aduke's mom, the new girl in my class. We exchanged greetings. She said when she came back from work, she's about to bathe for Aduke, her daughter. And Aduke is refusing her not to wash her private parts. Then when she asked Aduke that, "Aduke, what happened? Why don't you allow me to wash your private part?" I quote what she said to me on phone that very night. She said, Aduke said that one of her classmates named Toluwani Owóẹ̀yẹ Angel, a male classmate, inserts pencil into her vagina in the class. The first question I asked was, "Madam, is there any blood stain in your daughter's pants when you checked?" She said no. But her husband has took Aduke to Ikorodu General Hospital that same night to do test. So she said she will call me when her husband returned from hospital to tell me the update. And I promised to be calling her to check on her as well. Not knowing that before she called me, she has already called the HM of the school. She told HM the same story, that Aduke mentioned Toluwani Owóẹ̀yẹ Angel, that Toluwani inserted pencil into her vagina. I couldn't sleep that night. I couldn't sleep because I was like, ah, I'm in the class, my assistant is there, nanny is there. Even if I'm busy preparing their homework or marking register or doing something, my assistant is there to watch over them. And the nanny was also there to monitor them in the toilet. Aduke and Toluwani are not sitting down together in the same table. So before Toluwani will stand up from his own table to Aduke's table, if I don't see it, my assistant is there. And moreover, other pupils were in the same class with them. For Toluwani to tell Aduke to pull off her pants or to pull off her clothes, and they will started inserting pencil into each other's vagina, other pupils will come my attention, "Auntie, see what Toluwani is doing to Aduke." So I couldn't sleep. I was so worried and bothered. Till the next morning when I got to school, I don't meet HM at the school, not knowing that HM has already gone to their house to go and confirm what the mother told us in the night. So when HM got to their house, I was not with them. It was only HM and my bus attendant, which happened to be my class assistant that delivered the girl. They both went to this parent's house to go and confirm what is going on. HM told me that when they got there, they met the father at the gate. And they said, "Ah, your wife called us yesterday, oh, and this is what she told us." Then HM said, the husband said, "Don't mind my wife. She's lying. I never go to hospital. I'm about to go to hospital this morning." The father of the girl told HM that his wife was lying to us, that he never took Aduke to any hospital, but he's about to do it this morning, that HM should return back to school, that Aduke will come to school next day. That is just a minor thing. So before HM left, she saw the mother of the girl and she tried to meet with her and said, "Ah, Madam, about what you told us yesterday, oh, what is really going on?"
Ṣẹ̀kẹ̀rẹ̀ báwo ni?
Instead of the mother to reply HM, she started crying. So I don't want this part one to be too long. I'll continue the next one in part two. Stay tuned, guys. Thank you. Good evening.
Todavía no te acabas de
Good evening, everyone. Good afternoon, guys. Good afternoon.
If you suddenly
Welcome to a day.
No. Kí ló ń wá? Number. Assalamu alaikum.
Welcome to a day.
If you suddenly feel
Brother tí lórí part one yẹn, ká sọ̀rọ̀ lórí part one yẹn lórí náà kẹ́ tó continue.
if you
Lọ́yà, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ ń wá part two ẹ̀.
Okay, sir. Nínú nǹkan tí èmi kà ní báyìí pé kò má ti yẹ kí n lọ forward lórí ẹ̀, nínú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yìí, I'm very sure pé kì í má sọ pé bí a mo 100% sure kọ́ mú bàbá ọmọ yẹn gangan gangan fún rẹ̀, kọ́ mọ dáadáa, because kò possible kí wọ́n kí pencil bọ ọmọ ní abẹ́ ọmọ, because kò ní kí bọ̀ pé ó ń ṣeré pa, kò ní kí bọ̀ pé ó kì bọ̀ carefully, ó máa kí bọ̀ carefully, máa kí bọ̀ jẹ́ pé ó máa fẹ́ injure ọmọ yẹn. Kò dẹ̀ possible kí ẹ̀jẹ̀ má jáde ní ìdí ọmọ 3 years. Bí àǹtí ẹ̀ sọ, kò kí ń ṣe nínú most private school, kò ń ṣe one teacher ló máa wà nínú class, débi pé ó máa mú ọmọ, ó máa kápá tẹ̀ sókè nínú class, ó máa kí nǹkan bọ̀ǹdì táwọn ọmọ tó kù náà tó wà níbẹ̀. I'm very sure pé ọmọ yẹn wà threatening, wọ́n ti threatening, because nínú nǹkan tí mo kà yìí, orúkọ oríṣiríṣi mẹ́ta lọmọ yẹn dá. Ó tún sọ pé proprietress school àwọn gan ló tún ló ṣe bẹ́ẹ̀ fóun.
Kó tó dárúkọ, kó tó wá fi gbogbo ẹ̀ lórí tíṣà yìí. I'm very sure pé bàbá ọmọ yẹn gangan.
Ṣé nǹkan tó fẹ́ ṣe ń sìn, wọ́n fẹ́ rán ilé ìlẹ́wọ̀n lórí ẹ̀?
Wọ́n fẹ́ rán tíṣà yẹn lẹ́wọ̀n pé òun ni, nípò òun ló ń ṣe fún wọn, ló ṣe kíní ẹ̀, òun ló kí kíní bọmọ yẹn lára. Ṣé test tó lọ gbé ọmọ yẹn ṣe, ṣé wọ́n sọ pé pencil ni àbọ̀ sọ pé bí penis lọ insert sínú ara ọmọ yẹn? Wọn ò gbé any result jáde fún lórí ọmọ yẹn. Ẹ̀dẹ̀ fẹ́ rán ẹlòmíì lẹ́wọ̀n láì kì í ṣe bí tíṣà ọkùnrin bá ké tíṣà ọkùnrin ni, kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́ láéláé. Kò sí nǹkan tí ó lè fi wẹ ọṣẹ yẹn mọ́. Tíṣà obìnrin, kí ló fẹ́ gé nínú pé bí akíní kò bí wọ́n pé ó gbóhùn lọ sínú toilet? Kò ever mention nínú nǹkan tí mo kàwé ẹ̀ pé bí my teacher took me to the toilet.
Táwa gbé ọmọ jáde wájú other class, so wọn ò ní mọ̀.
Ah, ah. Wọn á ní rí. Òun ló mú mi rántí máa nǹkan tí wọ́n rán lọ sẹ́wọ̀n fún 17 years, tíyàwó ilé ṣé ó ṣe pé tíyàwó ilé ẹ̀, ìyàwó ilé ló sọ, ló purọ́ pé ọkọ òun ló ń deflower ọmọ, ló ń bọ́mọ òun sùn. Ọmọ kú. Ìgbà tọmọ dàgbà fún rẹ̀ tí guilty conscience kò jẹ́ kọ́mọ yẹn gbádùn, ló ẹ̀ṣẹ̀ lọ sí kóòtù pé bàbá òun ò ṣe anything fóun, ní pé kò báyìí àwọn àǹtí òun àti ìyá òun Nítorí ilẹ̀.
Ṣebí ìyá ẹ̀ kú ni? Ìyá ẹ̀ kú ni náà, ìyá ẹ̀ ti kú ló fi wá jẹ́wọ́ fún court.
Ní pé àpé pé bàbá òun, pé àwọn family àwọn ló ń sọ pé kóun máa parọ́ mọ́ bàbá òun, lọ́ní káwọn máa parọ́ mọ́ bàbá òun. Kàyín ẹ̀yin náà wo orúkọ báyẹn. Mo ṣú ọ̀pọ̀ ọmọ kékeré yẹn, ó wà threatening, ó ń threatening life ẹ̀ pé ẹni tó orúkọ tó ń pè sílẹ̀ lọ́mọ yẹn ń pọ̀ ọmọ 3 years, kí ló mọ̀? If they ask you anything, say this. Yeah, Àdùkẹ́, say this. Táyọ̀ máa sọ fún nìyẹn. Kọ́tẹ́mi rí sí inú ẹ̀ nìyẹn.
All right.
Just like pé wọ́n fẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́ ń sìn yẹn, wọ́n fẹ́ rán girl yẹn lọ sẹ́wọ̀n ni, because in as much tó yẹ pé school authority gan wọ́n wà aware of this incident yẹn, but nǹkan tó lè yọ girl yìí sí ìyẹn, tíṣà yẹn nìsín ni pé tó bá yẹ pé nígbà tí ó ń bá màmá ọmọ yẹn ní conversation in the first place yẹn, ó ní recording lọ́wọ́, gbogbo conversation wọn ó wà noted. Ẹ get me sìn? She can still use it in court of law. Tó bá dé court, tó bá prove evidence ẹ̀ sílẹ̀ fún un pé wẹ́ nǹkan tó sọ, tó sọ fún mi lélẹ́yìí. And again, nǹkan hospital gbọ́mọ lọ ẹ́, ọmọ àmọ́ time ẹ́ tí irú nǹkan báyẹn tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, because ọmọ 3 years ẹ bá lè máa ẹ tó bá ti pencil bọ̀ nídìí ẹ tí ò ṣe ní yọ ẹ̀jẹ̀ or tí ò ṣe ní any bruise nídìí. Ẹ get point mi sìn? So I don't know, maybe teacher yẹn ó ti ní nǹkan tó ṣe ọ̀bí àṣírí kan wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n fẹ́ kó tú síta, òun náà fẹ́ rán lọ sẹ́wọ̀n. And bó dẹ̀ ṣe wà lóòótọ́, tí wọ́n bá nìdí sí i, ọmọ ẹni tí ó gbọ́n òun ló ń ṣẹ̀wọ̀n ní Nàìjíríà. Abẹ́rẹ́ máa sọ òtún ló máa ń rárẹ̀, òtún ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀ ní Nàìjíríà yẹn o. So they can just send her to life imprisonment or 20 or 40 or kìíní kan years. So the best thing ni pé kó náà kó kún fàdúrà, kó gẹ́gẹ́ bí àwọn ìṣẹ́ sọ pé kó gba social network yẹn, fine. Tó bá gbá, everybody bá ganu sí i, tá bá pariwo pariwo pariwo, ó kẹ́ pé Nàìjíríà yẹn kò sí bá ṣe lè pariwo ẹ́ lórí Starbucks ṣe get me sí yẹn. Tó bá fẹ́ ṣọ́ máa ṣe náà ni, kò dẹ̀ síyàn tó máa dì wọ́n lọ́wọ́ mú. Mi ò mọrú àwọn kàbá tó wà níbẹ̀ yẹn, wọ́n ní ẹ̀jẹ̀ wà ní ojú wọn, wọ́n ní human feelings at all at all. Tí ò bá ti belongs to pẹ̀lú wọn ẹ, ìyá kò máa jẹun gbé ni, ìyá máa jẹun gbé ni. Wọ́n tó bá ti lè belong sí one or two things kan ní Nàìjíríà yẹn, à ọ̀nà máa kí wọn rẹ jọ o, ọ̀nà máa kí wọn rẹ jọ o, ọ̀nà máa kí wọn rẹ jọ o. Nàìjíríà yẹn, in fact, I don't know, ọkàn fẹ́ fìyà jẹ àwọn tí ò yẹ kó tẹ fìyà jẹ ni. A lot of people, ẹ lọ go to prison na, ẹ lọ wọ àwọn tó wà ní prison ẹ, a lot of tó wà bẹ́ẹ̀, wọ́n ṣe ẹ̀ṣẹ̀ tó commit fún lọ́ fi san wọ́n síbẹ̀. Kò ń ṣe ẹ ọwọ́ ọlá máa fi gbá wọn lójú. Ah, may God help us.
Ẹni gbogbo aṣọ tó bá wọ̀, ó máa gbóná mọ́ ẹ lára ni. Gbogbo oúnjẹ tó bá ń jẹ, ó máa gbòdì lára ẹni, àfi tó bá jẹ́wọ́ and go and pay for the things you have done. Thank you, sir.
Hello.
Sorry, Olórí ẹbí, ẹ má bínú sir.
The twins ni.
Bọ́dà Láti.
Lagata, you said torí ẹ̀ náà ṣe ń pè ní correctional center. The people that needed to be corrected, àwọn yẹn wá ń rìn níta, wọ́n ń gbatẹ́gùn.
Àwọn tí wọ́n wà need láti wà corrected, wọ́n wá lọ kọ́ àwọn yẹn sẹ́wọ̀n. Wọ́n kọ́ innocent people lọ sẹ́wọ̀n. Àwọn tó yẹ kán lọ correct orí wọn, àwọn wá ń rìn kiri ìlú. Ó ga ọ, Ọlọ́run á dáa fún wọn. Kán continue. Ọmọ, you can talk ma.
Bọ́dà láti ṣẹ́ tí lísì sí part three ni.
Ẹ káàsán.
No.
Ẹ jọ̀ọ́, ẹ play part three yẹn, ó confirm pé bàbá ọmọ yẹn ni, bàbá ọmọ yẹn gangan ló ń ṣiṣẹ́ burúkú yìí, bọ́dà láti.
Ọlánìkẹ́. Ọlánìkẹ́.
The twins ti wà níbí before him, àbí àdẹ ni?
Mi ò mú ti pé the twins kò gbàgbọ́.
Ah, mi ò gbọ́, ẹ má bínú, mo lọ, mo kúrò nílé ni.
Bọ́dà Láti, ẹ káàsán sà.
Ẹ káàsán o, everybody. Ọlọ́run ò ní jẹ́ ká sọ̀rọ̀ tán. Ṣe rí lórí ọ̀rọ̀ yìí, bàbá ọmọ yẹn ni gangan ni kọ́. Ẹ káàsán àǹtí Ọlánìkẹ́ níṣòro.
Ẹ káàsán. Ẹ kú ètò sà.
Ọlánìkẹ́ ní sùúrù.
Sà. Ẹ káàsán sà.
Káàsán, ó yẹ máa sọ̀rọ̀, àǹtí Ọlánìkẹ́, ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán. Ẹ káàsán, ṣé ń gbọ́ mi? Ẹ káàsán.
Gbọ́ yín.
Ok.
Ẹ sọ̀rọ̀.
Bọ́dà Láti, ẹ káàsán, ẹ
Ọlánìkẹ́.
Ó dàbí Ó dàbí network wọn ni.
kú ètò. Ok. Ẹ káàsán, ẹ kú ètò. Mo ní kí n dá sí ètò tó ń lọ ni. Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, ilé àwọn ọmọ yẹn ló yẹ kán ti bẹ̀rẹ̀ sí ní wa o. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ni kinní yẹn ti ṣẹlẹ̀ o. Tó wá fẹ́ dá lórí ẹlẹ́ni lórí. Torí irú nǹkan báyìí náà ti ṣẹlẹ̀ níbi tí mo gbé nígbà tí mo ṣì kéré díẹ̀. Ọmọ yẹn kò ju ọmọ ọdún 3 lọ báyẹn náà o. Ọmọ yẹn ó ti máa ń complain. Òun àti ìyá ẹ̀ lè wà nílé. Time yẹn wá rẹ ìyá ẹ̀, ìyá ẹ̀ ti mú dé láti lesson, ìyá sùn sínú ilé. Tọmọ yẹn bá ti wá ṣe díẹ̀, á wá sí ọ̀dọ̀ wa, á wá bá daddy mi, á ní grandpa, á wá dárúkọ ẹni yẹn wípé papa touch here, á máa fọwọ́ kàn di ọmọ, á máa fọwọ́ kàn di ara ẹ̀. Á ní papa yẹn ó touch dí òun. Daddy mi máa ní pé kí lọmọdé ń sọ, ṣọ́rọ̀ tó ń sọ yìí ṣó make sense ṣá? Wọ́n ṣáà ń wò, wọ́n tètè dá lóhùn. Aṣọ máa ń sọ bẹ́ẹ̀ fáwọn òbí ẹ̀ náà, wọn tètè kọbi ara sí. Ó wá dijọ́ yẹn, bọ́mọ yẹn ṣe sọ̀rọ̀ yẹn báyìí, bó ṣe lọ sọ́dọ̀ mummy ẹ̀ nìyẹn, tó lọ jí ìyá ẹ̀ pé dìde, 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 ọmọ yìí ń complain nípa nǹkan kan, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i. Ó máa ń dárúkọ ẹni báyìí báyìí wípé ó ń fọwọ́ kan ìdí òun. Bó ṣe gbé ọmọ yẹn nìyẹn, ó di hospital. Bóńgbà tó máa gbé dé hospital kínní, wọ́n check ẹ̀, wọ́n lóòótọ́ ni o, wípé ihò kan tí ń wọ ìdí ọmọ yẹn o. Wọ́n ní kò jẹ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, wọ́n ti ń ṣe tipẹ́ o. Ah, wọn ò believe. Ìyá ọmọ ti kọ́kọ́ dákú lọ́sípítù alákọ̀ọ́kọ́ náà, ó dákú síbẹ̀. Wọ́n ń dami lé lórí pé irú kí leléyìí. Wọ́n tún gbé, wọ́n ṣàǹdù ìyá wọn dọmọ. Wọ́n tún gbé ọmọ yẹn náà lọ sọ́sípítù kejì. Wọ́n ní bóyá wọn ò get ẹ̀ tó. Wọ́n lọ síbòmíì, wọ́n tún ṣe the same result. In fact, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sunkún, ara wa ń gbọ̀n gan. Wọ́n gbé délé, wọ́n ti wá bá ẹni tọ́mọ yẹn sọ nìyẹn. Ó ṣáà deny, ó lóun kọ́. Meanwhile, àwọn èèyàn máa ń rí ọmọ yẹn bó ṣe máa mú ọmọ yẹn wọlé, tọmọ yẹn máa sùn sórí bẹ́ẹ̀dì ẹ̀. Ẹ mọ̀ pé torí ọmọ yẹn kéré, wọn ò fojú sí lára. Meanwhile, máa yẹn kò tí ì marry in time yẹn, ó yẹ ti dàgbà. Máa yẹn á ti máa wọ bíi 40 something years nígbà yẹn. Ó kọ̀, kò fẹ́ yàwó. Àṣé ó ti ní nǹkan tó máa ń ṣe fún ọmọ yẹn lọ́rọ̀. Ó deny gan pé òun kọ́sẹ̀, ó deny. Bó ṣàṣe lọ́pọ̀lọpàá nìyẹn, ọlọ́pàá gbé. Ojú wa ń ti woman yẹn, woman yẹn kàn ń da, ó tún délé, ó tún dákú ṣeré ni, tó ló ti pọ̀ jù. Woman yẹn kàn ń ké ni, ojú tì yẹn gan, ó jẹ́ kán kó ẹrù kúrò ládùúgbò yẹn. Wọ́n lò tó ọ̀sẹ̀ 2 ládùúgbò yẹn tó fi park. Wọ́n rìn jìnnà síbi tó jìnnà wọ́n láti gbé ọmọ yẹn lọ, torí gbogbo àwọn àdúgbò ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn. Kò pẹ́ kò jìnnà, mi ì lérò pé máa yẹn gan lò tó lọ́rùn mọ̀ nǹkan tó lọ ṣe fún máa yẹn. Kò lò tó 1 year bí 2 years tó fi kú dànù. Ó ṣubú nínú bedroom, ló forí la ògiri, ló kú dànù. Ọmọ Ìgbò ni máa yẹn. So irú nǹkan báyẹn ó máa ń ṣẹlẹ̀. Ó lè jẹ́ ilé wọn ló ti ṣẹlẹ̀, ó lè má jẹ́ school rárá rárá. Wọ́n fẹ́ dì lórí woman yẹn, kán padà lọlé, kó lọ find out. Nǹkan tí mo ní kí n dá sí nìyẹn sà. Ẹ ṣeun sà. All right sà.
The twins.
Dàlà, ẹ jẹ́ ká gbọ́ part three yẹn náà, bọ̀dà láti à á sọ̀rọ̀ sí part three, ẹ jọ̀ọ́.
They transferred the case from Igbogbo police station to. This is the part three, guys. So when they transfer the case from Igbogbo police station to Gender Unit Ikeja, The IPO they gave the job to go and make the investigation about all what we wrote in our statement, that these pupils are not sitting together. I have nanny, I have class assistants. So social workers, Lagos State Commissioner of Education Office, and Lagos State Police headquarter from Ikeja. They all worked together to go and make an investigation about the school. So they went to school to go and confirm everything we said. We don't have a male teacher. All of us were female. This class, they were 14 in number. They sit separately. But everything we put on the statement was the same thing when they got to school. That shows that we are not trying to hide anything. So that very day, we wrote a statement. We went back home. The next appointment at headquarter, gender unit in Ikeja. So the father of that Aduke's father came, and he changed his statement again that Aduke doesn't mention Toluwani again. That Aduke mentioned the owner of the school, Mr. Sunday Odoko, the proprietor of the Great Casino School, that Aduke mentioned the owner of the school.
Again.
That there was a particular day he came to pick Aduke from school and he met the owner of the school carrying his daughter. That Aduke said is not Oluwani again, that is the owner of the school. Everyone was shocked that this owner of the school doesn't even have, Baba doesn't have an office in that school. So I don't know why he cooked up such kind of lie. They dragged the owner of the school. We went more than three times. So they couldn't do anything concerning that. The next appointment, he said Aduke doesn't mention the owner of the school again. That Aduke mentioned the driver that drove the car, the bus, that very day they came to deliver Aduke. That there was all the button in her clothes was worn out. All her uniform was torn. So they defiled Aduke inside the car. They drag the driver again to come and explain that what happened. Is Aduke the last girl you deliver in the bus? Are you the only, is he only the driver and Aduke in the bus? The driver said no, that the bus attendant is there. And Aduke is not the last girl they delivered that very day. So I don't know. They leave the driver alone. They leave the owner of the school alone. So there was a particular day we now went to that gender unit again. We met with assistant of commissioner of police, I think. So maybe they can settle it amicably. So they asked the father of the girl that what does he really want? Because this kind of story, they can't believe it. And he insisted that he wants to take the case to court. Okay, do you want them to give you money? He said no. He doesn't want money. That he just want that case to get to court. And the assistant CP said no problem. If that is what he really wants, that they will prepare the necessary documents to take it to magistrate court, Ogba. So the school needs to have a lawyer. So the school gets a lawyer, Lawyer Abiodun Kolawole, popularly known as Iyagani. She's a woman. So they got a lawyer to stand for the whole school. After they charged me for negligence on duty in Igbogbo police station, so I don't have anything to do with the case again. The reason why I'm following them is to explain that I was the class teacher and nothing like such thing happened in my own class that day. Nothing is wrong with Aduke in my custody. That is the reason why I'm showing up. So they prepare all the necessary documents and take the case to Magistrate Court, Court 2, Magistrate Court, Ogba Ikeja. Our first day at the Magistrate Court, Aduke, her mom, her dad, me, HM Toluwani, and all those names he has mentioned, we all gathered. We met at the magistrate office. It was a family court date that day so that they can Settle it. When they asked the father of the girl, so he brought another report that day from Mirabel Hospital. So he brought a report, a hospital report that day, that after he took Aduke to Ikorodu General Hospital, where they stated that Aduke, they detected a tiny hole in her vagina. So he said he took Aduke to Mirabel Hospital again to go and confirm that if his daughter truly been defiled. And Mirabel Hospital report stated that there is a recent forcefully penetration in her vagina. So he brought that report to magistrate court that very day. Then the magistrate was like, "Okay, I'm not disputing the fact that your child is being defiled. According to what you said, you said they tore her clothes and there is a blood in her pants. Can you bring the pants and the clothes just for evidence?" So the report he brought from Ikorodu General Hospital stated that the girl was rushed into emergency unit that very day, that she was bleeding profusely, that the girl was bleeding profusely, that it was only emergency unit that can attend to her that very day. Okay, that is what the report from Ikorodu General Hospital said. Mirabel said there's a recently forcefully something in her vagina. Okay, no problem. Let me see the evidence. Do you have a video where your child was bleeding at the emergency in General Ikorodu? He said no. Let me see the pants and the clothes that was stained with blood. So ever since that date in 2021, when the magistrate asked the father of the girl to go and bring all those evidences, he never came to court since that day to today. He never come to court again. I, HM Toluwani, driver, the owner of the school, was the only one going to court since that day. No matter what case you have, whether you are innocent or not, once it gets to court, it doesn't settle immediately. So we continue going to court, going to court, going to court till ending of 2021. Till ending of 2021. So this is where I'll stop the part three. I'll continue in the next part. Stay tuned, guys. Thank you so much.
Part three lẹ tún gbọ́ yìí, kí ló tún ṣẹlẹ̀ ń bẹ̀?
Ẹ̀hẹ́n. So a kú àtàárọ̀ sà. Ṣẹ́rí number one lórí ọ̀rọ̀ yìí, ṣẹ́rí bàbá ọmọ yẹn, òun ló yẹ kó kọ́kọ́ gbé, because gbà tí ó lọ sí station tó mú ọlọ́pàá wá sí school àwọn ọmọ, àwọn ọlọ́pàá gan débẹ̀, apá ọlọ́pàá jábọ́ pé ọmọ tí wọ́n accuse gangan, ọmọ yẹn gan kò sharp tó ọmọ tiyín. Àwọn tó dẹ̀ ní school dẹ̀ sọ pé ẹ jẹ́ kọ́wọn náà lọ ṣe test tọ̀wọ́n school, tọ̀wọ́n náà ní hospital tọ̀wọ́n lè lò, tọ̀wọ́n lè ti ṣe test. Kí ló dé tí bàbá yẹn tí ò allow wọn kọ́wọn school náà kọ́ lọ run test lórí ọmọ yẹn? Bí a school ní kíní ti ṣẹlẹ̀ ní o, bí a ilé ní bí ibì kankan tó bá yẹ pé bàbá gan ìkà fún arìpọ̀wọ̀ bàbá gan wọ́ bàbá ò mọ̀.
Bẹ̀bẹ̀ bí case ṣe rí gan, àwọn ọlọ́pàá gan ò ṣe investigate gan kọ́rọ̀ wọn ò bá wọn ṣe investigate anything.
Ọlọ́run ìkà lọ́wọ́ ọlọ́pàá Nàìjíríà wa yìí, tó bá ṣe pé olórí burúkú olè ni wọ́n. Ṣé torí pé èèwọ̀ ẹni ló kọ́kọ́ mú ẹjọ́ wá, ṣé dandan ni wá ní kẹ́ni yẹn pé òun ló máa jàre ni?
Nǹkan tó máa ń follow Nàìjíríà ni ìwọ tó bá kọ́ mẹ́jọ wá, tó bá ti sanwó, tó tún mọ̀yàn, wàláì, tó bá jẹ̀bi wàá jàre ni.
Torí bàbá yìí, tó bá yẹ pé bàbá yìí ó fi kinní yìí ṣe jẹun jẹun, kinní yìí ó ti ń ṣe tẹ́lẹ̀. Ìwọ ló ń gba wájú, ìwọ ló ń gbẹ̀yìn. Gbà tí ìyá ọmọ pé ó ní pant ọmọ ò stain, tó bá ṣe pé kinní yẹn gan ti ń ṣẹlẹ̀ sọmọ yẹn tipẹ́ tipẹ́ tipẹ́, ìyá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá notice. Wọ́n ní pant ọmọ ò stain, ọ̀tọ̀ nìkan tí bàbá sọ, ọ̀tọ̀ nìkan tí ìyá sọ. Tó bá jẹ́ pé bí àwọn ti jọ mọ̀ láàrin ara wọn, Wọ́n fẹ́ fi kó bá school yẹn pé bí akọ́ àwọn tó ní school á pé ọmọ tó kọ́ accuse pé bí ọmọ yẹn jẹ́ ọmọ àgbàlagbà ni, ọmọ yẹn lọ́ máa bá fà tọ́wọ́n parent àwọn ọmọ yẹn á lè máa bẹ̀ wọ́n, á lè fowó bẹ̀ wọ́n. Wọ́n rí pé ọmọ yẹn pé kò ń ṣe lọ́ṣẹ́ ń wá ibi tó ọmọ yẹn lásán, ó dá ọkọ̀ èèyàn, bàbá yẹn ló ń sọ orúkọ àwọn èèyàn sọmọ yẹn lẹ́nu. Ó dá ọkọ̀ bí èèyàn bíi márùn-ún. Kí ló ṣẹlẹ̀? Ọmọ 3 years, èèyàn bíi márùn-ún ló dá ọkọ̀ pé ó ṣe nǹkan báyìí fóun. Kò sí bó ṣe lè nǹkan tó bá yẹ pé ọwọ́ ń sin àìgbọ́ yẹn pencil. Ọjọ́ tó ti ṣẹlẹ̀ sí gangan lọ́mọ yẹn gan ló ti máa máa gbóná, ló ti máa máa sick nílé. Pencil ni, kò ń ṣe ọwọ́. Tó bá ìjẹ́ ọwọ́ máa ní ọmọ máa fọwọ́ pa pencil, ọkọ̀ máa tẹ pencil bọ̀yàn lójú ara ọmọ 3 years. Ọmọ yóò wá ní land hospital. So bàbá yẹn gangan lè jẹ́ bàbá olórí burúkú gangan ló ń ṣe nǹkan yẹn fọmọ yẹn nínú ilé, tó kàn ń wá gbà tó wá rí pé ìyá ọmọ yẹn ti wá notice, ló wá ń wá ibi ẹni tó máa fi kọ́ lọ́rùn. Bàbá yẹn gangan ni kí lady yẹn gan bá ṣe case. Bàbá yẹn gangan ni kó bá fà. Ó kàn fẹ́ gbé nǹkan tó ń ṣe ti lady yẹn, wọ́n kàn fẹ́ gbélé lórí ni. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó gbẹ́rù ẹlẹ́rù lady yẹn ló. Ọlọ́run wá bá mi kó yọ lágbára Ọlọ́run. Àṣírí ẹni tó ṣe àṣírí àtú, cause most àwọn èèyàn tó wà ní ẹ̀wọ̀n tó wà gbogbo ẹ̀sìn ìyá oníyà ìyá ìmọ̀dí nǹkan tó ọmọ wọn tó ọmọ ẹsẹ̀ ló ń jẹ́. Lórí case lady yẹn, ó lùzọ oyún gbogbo kóríṣi láti bíi 5 years yẹn, kò get ara ẹ̀, kò get gbogbo ẹ̀. Tiẹ̀ wá rò yẹn pé ọmọ yìí náà ọmọ ọlọ́mọ ni ìwọ bàbá dẹ̀ ń lọ kákàkiri. Àṣírí bàbá yẹn máa tú lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ń sọ lè kí n dákẹ́ náà sà.
The truth, I can tell you for free pé ilé bàbá ọmọ yẹn gangan ni kíní yẹn ti ṣẹlẹ̀.
Ta ló tún fẹ́ sọ̀rọ̀?
Ṣe rí tán sọ pé pencil yẹn irọ́ ni.
Bàbá yẹn ni bàbá yẹn tiẹ̀ ni kò ń ṣe ilé bàbá gangan ni.
Wọ́n fẹ́ fi wọ́n fẹ́ fi pencil yẹn Wọ́n fẹ́ fi pencil yẹn rope school ni. Wọ́n fi sọ pé pencil ìka gangan ni bàbá yẹn gangan ló ti ka bọ́mọ yẹn nídìí. Gẹ́gẹ́ bí sì
Pencil tẹ pé ọmọ yẹn máa land hospital ni.
Inú bàbá yẹn gangan ni ó ti fọwọ́ ròdì ọmọ ẹ̀ fún ara ẹ̀ ní. Bóyá bàbá yẹn, bóyá ó ní bàbá yẹn ń ṣe oògùn kan tó wá ní ó nídìí ẹ̀jẹ̀ ọmọ kékeré ọ̀dọ́ kó lọ wẹ́jẹ̀ ọmọ kó lọ wẹ́jẹ̀ wá.
Àbí ọmọ jòjòló.
Ẹgẹ́ point mi sìn, tó bá drill bàbá yẹn, tó bá hang bàbá yẹn, ẹ kọ́ sórí bàbá yẹn kó lò bàbá dàn ẹ, ó máa vomit, ó máa sọ tó wà ní, ó máa sọ tó fọmọ ẹ̀ ṣe. Àwọn bàbá rádaràda bàbá yẹn ni gbogbo tó kàn ń fọkọ́ kan parakulate yẹn ni bàbá yẹn ni. Àdégé
Bí a torí pé lady yẹn resign, bí a torí ẹ̀ lọ́yẹ̀ tí wọ́n fẹ́ ṣí lé lady yẹn lórí.
This is part four, guys.
Yeah.
Ọlá Glory, ẹ ṣe jàre.
Ẹ̀gbọ́n mi.
Ṣe rí nǹkan tó ń jẹ́ kí bàbá yìí sì máa ṣagídí? Ká ní bàbá yẹn ní way, ó máa ti gbà wípé kán yanjú ọ̀rọ̀ yìí out of court. Ṣe rí nǹkan tẹ́mi ń rò tó ń jẹ́ kí bàbá yìí sì máa ṣagídí? Ìyàwó ẹ̀ tán bá lọ bìyàwó ẹ̀ dáadáa nígbà tí lady yẹn sọ̀rọ̀, bóyá nínú part two, tó ní nígbà tí àwọn tó ní school lọ bá ìyàwó ẹ̀ tán béèrè wípé kí ló ṣẹlẹ̀, wọ́n ní ìyàwó ẹ̀ ń sunkún.
Ẹ̀ ò bú sẹ́kún ẹkú kí ni?
Ó ṣeé ṣe Yes, ó ṣeé ṣe kíyàwó ẹ̀ ti mọ̀, kíyàwó ẹ̀ ti accuse ẹ̀, kó wá parọ́ fún ìyàwó ẹ̀ wípé òun kọ́, wípé òun dẹ̀ máa lo gbogbo nǹkan tóun ní láti fi mọ̀, láti fi rí wípé ẹni tó ṣiṣẹ́ yẹn òun wọ́n brought ẹ̀ to book. Ló sì ṣe ń ṣe gbogbo agídí tó ń ṣe yìí. Ẹni tó ṣèkà fúnra rẹ̀ mọ̀ pé òun ṣèkà. Ìtú ìdí agídí tó ń ṣe ní wípé kó ṣáà lè fi dáyàwó ẹ̀ lójú wípé òun kọ́ lòun ṣe ní gbogbo agídí tó sì ń ṣe yìí. Ó ti parọ́ fún ìyàwó ẹ̀, ó dẹ̀ ti ṣèkà fọ́mọ ẹ̀. Tó bá jọ́ ọmọ ẹ̀ ní, tó bá dẹ̀ jẹ́ step daughter ẹ̀ ní, òun ló mọ̀. Bọ̀ bàbá yẹn ní accusing finger yìí ló ń point sí pẹ̀lú gbogbo ẹjọ́ tá à ń gbọ́ yìí lẹ́nu ọmọ yìí pátápátá. Bàbá yẹn nìkan mú dáadáa.
Onílé, mo wo ọ̀rọ̀ ìyá kan lè ní ìyá yẹn ní kọ́ béèrè lọ́wọ́ bàbá yẹn pé school táwọn ọmọ yẹn ń lọ tẹ́lẹ̀, ó ní bóyá máa ń ṣe kákàkiri school nìyẹn, ní pé kọ́ béèrè lọ́wọ́ bàbá yẹn pé school wo làwọn ọmọ yẹn ń lọ tẹ́lẹ̀, pé kọ́ lọ sí school yẹn, kọ́ lọ fáìnà, pé bóyá máa ń ṣe tó yẹ máa ń fi àwọn ọmọ yẹn gbọ́wọ́ tó máa máa parọ́ nìyẹn. Mi wàá mọ̀ o bí àwòtọ́ ni ìyá yẹn sọ o, àbí mo repost ẹ̀, mi wàá mọ̀ bí òótọ́ ni àìsàn àbí irọ́ ni ìyá yẹn pa. Wọ́n ní bí màá yẹn ṣe máa ń ṣe nìyẹn, ó dẹ̀ fẹ́ bà tọmọ lọ́mọ jẹ́.
Bó máa ń ṣe bí báwo? Bóyá máa ń ṣe bí ti báwo?
Àti pé gbogbo school táwọn ọmọ ẹ̀ máa ń lọ, pé bóyá máa ń pa àwọn ọ̀rọ̀ nìyẹn, pé bí wọ́n ṣe nǹkan kan fún àwọn ọmọ tó fi máa máa gbowó lọ́wọ́ wọn. Mo repost ẹ̀, tí bá rí màá send ẹ̀ sí WhatsApp onílé. Tí bá ti rí onílé, màá send ẹ̀ sí mo repost ẹ̀.
Ẹ wá o, mo dẹ̀ ń rò látàárọ̀ ní ọmọ 3 years. Ọmọ yẹn ó kọ́kọ́ sọ fún Tolúwa, ó kọ́kọ́ sọ pé Tolúwa ni, ó tún yá ó ní driver ni, Ó tún yá àá, kí ló ṣẹlẹ̀?
Èèyàn bíi márùn-ún.
Nígbà tí mo report
Wọ́n ti exonerate àwọn school yẹn sí i o. Lady yìí nìkan ló ń fèsì ẹ̀ báyìí o. Gbogbo àwọn tó mention yẹn ò sí ń bẹ̀ mọ́, wọn ò lọ court mọ́. Lady yìí nìkan náà dalé lórí obìnrin tó bá tiẹ̀ pọ́kùnrin Ìkà bíkà.
Ọmọ ìka gangan ní school yẹn. Ìkà torí school yẹn ò fẹ́ kórúkọ òun reflect níbẹ̀. School yẹn ti ń wo business aspect ní school yẹn ṣe tètè yọrùn ẹ yọrùn lórí staff yẹn.
According to lady Ó lóun ti lọ sí Oríyọmí Amusa torí Yomi sọ pé case yìí ti go far, pé òun ò lè dá sí i. Tó bá wá jẹ́ ọkùnrin ni lady yìí wà ńkọ́, kí la fẹ́ máa sọ? Ebó obìnrin tiẹ̀ yìí ni.
Ìkà ni máa yẹn o, ìkà gidi, àṣírí ẹ̀ dẹ̀ máa tú. Ìkà ni máa yẹn, ìkà ni.
Ṣé wàá rí tíṣà yẹn gangan, tíṣà yẹn gangan ló máa gbára ilẹ̀ náà nísìnyí, irú story tí
Ìkà. Ọlọ́run máa kó yọ o, wọn ò lè dálé lórí, Ọlọ́run máa kó yọ.
Irú nǹkan tí the twins sọ sí pé wọ́n ní bàbá yẹn ẹ ó ti change school àwọn ọmọ yẹn time round number, pé kí nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi ṣe school àwọn ọmọ yẹn, tí gẹ́gẹ́ bá fẹ́ ẹ̀pà rẹ̀ kó fún ara ẹ̀, kó gbóra ẹ̀ nìde, kó bẹ̀rẹ̀ sí máa lọ ṣe investigation ní school àtọmọ ní school tọmọ yẹn ṣe lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Kú táwọn ọmọ yẹn lọ rí tẹ́lẹ̀, yes.
Kó kọ̀ mọ́ máa pariwo, kó kọ̀ máa sunkún kan online, kó nìde fún ara ẹ̀, kó tàyè ọ̀já ẹ̀ fún ara ẹ̀, right? Bójú máa lọ gbàjẹ́, kó náà kó lọ gbàjẹ́, kó gboṣó, kó bẹ̀rẹ̀ sí máa rìn.
Àwọn èèyàn tiẹ̀ ti dìde fún, àwọn èèyàn ńlá láti dìde fún lady yẹn.
Ọlá Glory, come to look at this thing, based on what evidence ni wọ́n fẹ́ fi nail girl ni wọ́n fẹ́ fi jail ẹ̀? Based on what evidence?
Ó sú mi o.
Now
That is it.
Sú mi o.
Now nǹkan tó wà lẹ́yìn sìn, wọ́n ti dárúkọ driver, wọ́n ti dárúkọ ẹni tó ní school, orúkọ ta náà tún dá?
Márùn.
Tolúwa ni, ọmọ kékeré PS.
Wọ́n dárúkọ driver náà.
Wọ́n ti dárúkọ Tolúwa ni. Now orúkọ tíṣà tó dá nísìn, tó jẹ́ pé tíṣà yẹn ló ń fèsì ẹ̀. Now tell me, based on what evidence? Ṣé tíṣà yẹn nìkan pẹ̀lú ọmọ ìjọ wà ní kíláàsì tí ò séyàn kankan ń bẹ̀ ni, àbí kí ni ìjọ tíjọba bá dágẹ́ ilẹ̀bi? Á jẹ́ pé gbogbo school táwọn ìjọba gan ń lọ, wọ́n fi ń da dájọ́, àbí tó fi ń lọ nǹkan kan míì, bóyá lọ́kùlọ̀ náà ń lọ gan, bóyá ọ̀tọ̀ nìkan tó lọ ń kà school, because ọ̀rọ̀ yìí clear gan, ó clear, ó lọ straight forward gan, ó lọ straight forward. Ah, ṣé gẹ̀yẹn nìkan ni ló kù nínú kíláàsì nígbà tá a mú kúrò lọ́dọ̀ tíṣà, nígbà tí bọ́ọ̀sì fẹ́ wá gbé wọn ní? Ṣóun nìkan ló dákù ní kíláàsì ni, àbí kí nìkan tó ń sọ tí ò dùn yìí? Kí nìkan tó ń sọ tí ò dùn?
Èèyàn mẹ́ta dẹ̀ ló wà ní class.
Ó ti dárúkọ driver. Ká ní wípé, ẹ mọ̀ pé mo sọ kinní kan lẹ́ẹ̀kan, ká ní wípé ọmọ yẹn ni driver yẹn lọ já last, ká ní ọmọ yẹn ni driver yẹn lọ já last, driver yẹn ò bá rugi oyin, kò bá rugi oyin. But look at what the driver said nígbà tó náà mú. Driver yẹn ní pé òun nìkan kọ́ lọmọ tó ń lọ já last, òun dẹ̀ tún ní assistant bus driver nínú bus òun. Wọ́n sáré gbọ́ yẹn, wọ́n sáré gbé kúrò mẹ́, wọ́n tún ní èlé bus driver mọ́, wọ́n ní èlé bus driver mọ́. Wọ́n wá gbé sórí teacher. Teacher dẹ̀ ní pé òun nìkan kọ́ lòun wà ní class. Kọ́kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tọ́jọ́ wà ní class now, wọ́n náà wọ́n ní nani, òun class teacher, òun dẹ̀ ní assistant class teacher. Ẹ̀ wá ní teacher ṣó fà ó fà lọ sínú igbó? Ṣé school yín ní jungle ni? Ṣó fà lọ sí school two lọ tì ká bọ́ǹdì àbí lọ ti pencil bọ́ǹdì ni? Ah, in fact, ẹ a kàn máa sọ̀rọ̀ mí, ẹ àkàntì ẹ, Ọlọ́run ló mọ school táwọn eléyìí kan lọ kán tó máa ṣe ọlọ́pàá, kán tó máa ṣe adájọ́ ní káàkiri gbogbo ilẹ̀ yìí gan.
Onílé, àmọ́ bóyá ẹnìkankan mọ lady yìí. Ẹni tó bá mọ̀, ó lè share live yìí sí.
Ilé máa yẹn gangan ni jàre, òun ló ṣe ní fọmọ ẹ̀.
Kó wá gbẹnu sí mic, káwa bá fojú inú wò, káfọ ọ̀rọ̀ ṣùnùkùn ṣùnùkùn la fi ń wò. Ẹjọ́, ẹni tó bá mọ lady náà, ẹ lè share live yìí sí o. Mo ti share ẹ̀ sí aṣíwájú náà bí wọ́n lè mọ̀.
Ṣé láwọn School yẹn gangan.
Tẹ bá wà níbí, sister mi aṣíwájú, ẹ jọ̀ọ́, ẹ send request ma.
School yẹn gan làgàtà, school yẹn ò dáa, school yẹn ò dáa, ìkà ní school yẹn. Gbogbo ẹ̀yin tíṣà tẹ̀ kù ní school yẹn, bọ́n ṣe máa parọ́ mẹ́yìn náà nìyẹn tẹ́ bá tètè kúrò ńbẹ̀.
Àwọn ọ̀dà òun ló yẹ kó bá máa yẹn fà á láéláé. Pé láyéláyé school
Ọ̀gá mi, ṣe tí ń ṣìnú ni sà?
Ẹ máa ń sinú ẹ ká play ẹ bíbà.
Bàbá fún ara ẹ̀ gan tí ń ṣe fún ara ẹ̀ tó.
Ṣé kí n play
Ẹ bá wa play number, ẹ bá wa play part five.
Four ládé.
Play four.
yẹn gangan ni ò dá pé láyé
Èmi ti rìn jìnnà tèmi. Ó yọ.
láyé ọmọ dákọ bí èèyàn bíi márùn.
So, as we all know, whether you are innocent or not, any case that gets into court
Ẹ wá fẹ́ wá gbé sọ láyéláyé kò bọ́ síbẹ̀ lọ yẹlé ara yín wò ó yẹ kó tún kọ́ bá wọn bá pé a A fẹ́ lọ run test fọmọ yẹn ẹ̀ aláwọ̀ wa.
So this is part four, guys. So as we all know, whether you are innocent or not, any case that's getting to court stuff, it won't be resolved immediately. So we kept on going to court that for that 2021 till the ending. And in 20, so I told HM that this kind of case, what is going
This five.
on? And she said she don't know either, that they need me in court. And I said, in fact, I'm in labor room right now. So maybe after the delivery, I will come. So after the delivery, I don't hear anything from them again. So I don't know, maybe HM is still going to the court on my behalf or not. Until last year, March 10, 2025. So my son was not feeling fine. I was about to go and get him a medicine. Then I received a call from a street number. He said he's a dispatch rider. I was like, I don't order anything from online. So how come dispatch rider? He said he has a package from that someone sent me a gift, not knowing that he's a policeman. So when he came, he met me at a friend's shop, my friend's shop. So he confirmed that, am I the one he's talking to on the phone? I said yes. Not knowing that the other police people, men, they parked their fronts far away from where I am. So they thought maybe if I see police, I will run. And he called me that I'm under arrest, that I have a case at the court and I run away. I was like, I never run away. He was like, ah, you don't run away. Are you not the owner of this receipt? One of the receipts I sent to the lawyer, the receipt I used to make a payment for my pregnancy registration in General Ikorodu. So I forwarded it to that lawyer then, due to the document they said they need to tell the court that I was pregnant. So the same receipt I sent to the lawyer was the same receipt they sent to police to come and arrest me in my house. They said they issue bench warrant, that the lawyer that was handling the case told the court that I'm on the run. That I'm on the run. They arrested me and my son. My son was 9 months old then. So when we get to Ogba Magistrate Court, I told them that I'm not the only one in the case, that they should contact the school. And the police said the school are no more involved. That's no more, nobody is, no, all those people are no more involved, that I'm the only one left. So I'm the only one they need in the court, not the school. So they took me to Owutu Police Station, Agric. Then from there, they took me to Ogba Magistrate Court. When we get to Ogba Magistrate Court, there was a bus already waiting for me to take me to Kirikiri Correctional Center that very day. When I got there, the lawyer that the school assigned to handle the case, Abiodun Kolawole Iyagani, popularly known as Iyagani, has already arranged everything, how they will take me to police to Kirikiri. They took I and my son to Kirikiri on that 10th of March last year. So even my son that was not there when they started all the problem also suffered with me in Kirikiri. I spent 4 days in Kirikiri before they could process my bill. After I spent 4 days, they processed my bill and I was out. When I came out, I went to court 3 days after. Then the lawyer and the HM of the school, they came. The lawyer withdrew herself that she's no more working for me. And the HM of the school also is no more standing for me as surety. Since nothing concerned the school again, so they removed the school They removed the HM that was standing for me as surety. So only me left. So I need to look for another surety and to look for another lawyer. Ever since then, the lawyer payments and everything, the bill is on me. Since last year March, that I've been going back to court, paying my lawyer his court appearance fee, transportation, and some other monies has been on me. So I went to court on the 29th of January this year, and my lawyer reaction really broke me down. He said by himself that he's also tired of this case. So he said he's tired. The current situation now for this case is for legal advice to write another review letter to also set me free. To also stated that I'm also innocent, to also set me free. This is 6 years. They don't write another report. I kept on going to court, going to court, going to court, spending monies, spending money. I came from a very poor background. The situation is very difficult for me. Even at this stage, I can't afford to pay my lawyer again. All those people that are helping me, they are also tired. I have prayed. If it is prayer, I have prayed. I have prayed. I have prayed. Oh, mo ti gbàdúrà. There was a particular time I left my family for 3 months. I went for prayers, prayers, prayers. Kò sí nǹkan, there is nothing they asked me to do concerning this case that I have not done. I have abandoned my family from one mosque to other praying ground to I even went to church for prayers. For God to have mercy on me, to also vindicate me. The main problem now is even if the DPP write another report, according to what my lawyer told me, that if the report came out, they might reduce the sentence from life imprisonment to a particular year. Maybe they will know they can write a report.
Can you imagine? Wọ́n ti yà
Maybe
Abẹ́ẹ̀rí wọ́n ti yà conclude pé ó fẹ́ lọ ẹ̀wọ̀n lórí case tẹ́ ẹ̀ investigate, tẹ́ ẹ̀ ń ṣe yàwọn àmì àti kí ni evidence tẹ́ fẹ́ fi rán gẹ́ ìlẹ́wọ̀n?
Imagine, can you just listen to that?
Kí ni evidence tẹ́ fẹ́ fi rán lẹ́wọ̀n gbére?
Àwọn tó ti ya wèrè.
Imagine. Ẹ máa wo lọ́ọ̀yà lọ́ọ̀yà tí lọ́ọ̀yà tó ń sọ, ohun tí lọ́ọ̀yà ń sọ ẹ́.
Ah, Nàìjíríà wa country.
So what are we talking about? Ẹ kọ́nà tẹ kọ́nà pàlú yẹn rẹ̀ yàtọ̀.
Ṣé lọ́ọ̀yà kan ò ti gbàbọ̀dè kan fún ara ẹ̀?
Nígbà tí kò rówó san, ọmọ yẹn ní òun came from a very poor background. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ ẹjọ́ ní Nàìjíríà, ọ̀rọ̀ owó ni. Nígbà tọmọ yẹn ò ti rówó san, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
Owó ni, ẹ́, owó ni. Ah, Nàìjíríà.
Ah, Olórí ẹbí, inú mi ò bá dùn tá bá lè ràn lady yìí lọ́wọ́ o, inú mi ò bá dùn o. This is sad.
Ẹ wọ́n ní aṣíwájú ti wà lórí matter yẹn, bóyá táṣíwájú bá lè wá sí ibà yìí, at least bí nǹkan táwọn náà bàtà bá lè raise, then we can just try just to give her support. That's it. That's the only thing we can do. I don't think we can do more than that because ọ̀rọ̀ Nàìjíríà.
Mo ní interest ló nínú orúkọ school tọmọ tí lady yẹn ti ń teach. Ó yẹ kán dá kán pariwo school yẹn náà síta pé.
Báwo lẹ ṣe máa sọ wípé ẹ back out ní irú case bá inú school yín kọ́ ló ti ṣẹlẹ̀ ni?
Imagine.
Irú back out wèrè wo nìyẹn?
Ó tí o Kò ṣẹlẹ̀ nínú school wọn. Báwo la ṣe fẹ́ mọ̀ pé inú school wọn ló ti ṣẹlẹ̀? Ilé ló ti ṣẹlẹ̀, ilé.
Ẹ gbọ́ Ẹ gbọ́ nǹkan tí ẹ no, mo understand, ẹ mo understand correction yẹn, thank you, but ẹ staff school wọn ni lady yìí náà.
That means pé inú school ló ti ṣẹlẹ̀ nìyẹn dẹ̀, àwọn máa kó school mọ́ nìyẹn.
Ẹ̀hẹ́n, nǹkan tó accuse ẹ fún ọ̀rọ̀ school yẹn ni náà, inú school yẹn ló ti ń ṣiṣẹ́.
Tó bá ti lè fi tíṣà lẹ̀, a máa kó a máa kó school mọ́.
No evidence, nothing, nothing. Kí lẹ charge ẹ̀ fún? Meanwhile, ó l'assistance ẹ̀ rà assistance ẹ̀ gbé, ó nìkan lẹ wá dójúlé nínú same class. Kí ló dé náà?
What the hell? No, a máa kó school náà mọ́ ni. A máa shut down school yẹn gan ni. Very wicked, very wicked country, wicked people.
What kind set of people? Mọ́mí bírì ni o.
Yes, Awa Shabi, thank you. Allegedly, school. Mọ̀mí béèrè ní ẹ̀ka sàn.
Allegedly kọjá rí, allegedly jàre o, allegedly wo nìyẹn?
Ọlá Glory náà allegedly kọ.
Allegedly school wo?
Allegedly kọjá o.
Ní gbogbo ní school yẹn wà ìmọ̀ta àbí gbogbo
Ẹ káàárọ̀ o, ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán náà.
Ẹ̀ka sàn.
Ẹ mọ́ mi wá.
Ọlá Glory ṣẹ wà.
Mercy mo wà mo wà.
Onílé ṣẹ wà. Ọlọ́run á máa kó, Ọlọ́run á kó. Àwọn wo ló ń ṣe? Èmi ò bá yín ṣògbẹ́ o. Ókè kà, àwa náà gba tiwa, ẹ ṣé, ẹ ṣé. Ẹ kú atótónu àtàárọ̀ o.
Ó serious.
But ṣe rí, in fact, it's just a pity. But few questions èmi kàn tiẹ̀ fẹ́ béèrè. Ṣé lady yẹn kò ní human rights organization ní Nàìjíríà tó lè lọ to help her with the case? And then ṣe ríru àwọn irú case báyìí, ṣe ló jẹ́ kí human rights organization kan involve o àwọn notable and radical lawyers ní Nàìjíríà, because most of the lawyers tó wà ń bẹ̀, irú lọ́ọ̀yà tóun ń lò yìí, àwọn lọ́ọ̀yà charge and bail, wọ́n ṣàrí nǹkan jẹ ni, because it's obvious that this lawyer is not doing anything. Ṣe understand? Tó bá yẹ pé ibi táwọn èèyàn ti lè reach ẹ ni, there are some certain questions that kó káwọn ká béèrè lọ́wọ́ ẹ̀. Ṣe understand that tó ṣé kò lè get human rights organization? Because in all that she has been saying, she hasn't mentioned working with any human rights organization. She can't fight this kind of a case alone. You can't fight the Nigerian government and win on your own. Because lawyer tó máa gbà, ìwọ̀nba tó bá rí náà tó ń fún rẹ̀ ní ló máa fún lawyer. And the lawyer will not do much. But tó bá yẹ pé ó ń lọ through organization kan tó ń support ẹ̀, it would be much more easier. In fact, mo wà disappointed and surprised. I don't know that Oriyomi will not take up this case. Pé ó ti lọ very far. How far has it gone? How far can this case be that Oriyomi cannot take over this case?
Bóyá wọ́n ti kàn wọ́n bíi ti Mohbad.
Eh, ó possible. Then another thing is this. Ṣẹ́rí, from the inception of that story, wọ́n sọ pé bóyá màmá ọmọ yẹn ò mọ̀. Ṣẹ́rí, màmá ọmọ yẹn àti bàbá ẹ̀, wọ́n jọ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ wọn. The reason why I said it, ńgbà tí wọ́n béèrè, ó ní pé ọkọ òun gbé ọmọ lọ sí hospital. Ìgbà tó ń padà béèrè lọ́wọ́ ẹ̀, ọkọ ẹ̀ ní irọ́ ló ń pa, pé òun ò gbé ọmọ lọ sí hospital, pé òun ṣẹ̀ máa gbé lọ ní àárọ̀. That's a day after the incident happened. And when they asked her, "Madam, ah, ẹ̀bẹ̀ ẹ sọ fún yín pọ̀, ẹ sọ fún wa pọ́kọ yín gbọ́mọ lọ sí hospital," the next thing ni pé ó ń bẹ̀rẹ̀ sí í sunkún. There's something that happened between that day tó gbọ́mọ yẹn láti tó gbé dé láti school and the morning of the following day. They must have reached an agreement, àtọkọ àtìyàwó. The woman too is a culprit, ìyá tó bí ọmọ yẹn, because if me báwo ni nǹkan ṣe máa ṣẹlẹ̀ sọmọ yín that you will not know where your husband has taken your child to? How can there be a miscommunication at that point in time if you people know that something truly happened to that child nínú school? And that baffles me. And this girl has a case. Ó kàn jẹ́ pé bó ṣe ń fẹ́ máa bó ṣe ń dájà ìjà yẹn kò lè work fún. It can't work. She has to look for a human rights organization A lawyer that is sound and radical tó lè bá ja ìjà yìí. Because I'm so, in fact, ó ṣì ń baffle me that Oriyomi said he cannot. I want to know the reason why. And then ṣe rí another thing tó lè ṣe, tó bá yẹ pé ó ní human rights organization tó help ẹ ni hospital tó ti gba doctor's report yẹn, wọ́n ní láti call out hospital yẹn. Ìgbà tó bá lọ síwájú hospital, tó bẹ̀rẹ̀ sí í ṣe protest pé, "Okay, we need the person that wrote this report. We need CCTV camera in that hospital that showed when this girl was brought into the hospital, when she was bleeding." The doctor that wrote the report, àmọye report tó lè generate anywhere. So working alone is not in her favour. Truly, it's not in her favour. She needs to work with an organization.
Yeah, ẹ má bínú sir, ẹ má bínú ma. To support what Mommy Birini have just said. Nígbà tán gbé case Mohbad lọ bá Alhaji, Alhaji ní case yìí, bàbá àtìyá ò wà papọ̀, wọn ò gba case yẹn, wọn ò dá sí i. Ní ìsinyìí wọ́n lọ́mọ ìtún lọ bá Alhaji Oríyọmí, wọ́n tún ní pé case ti lọ fà. Ṣé case tó bá rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ nìkan ni Alhaji Oríyọmí Hamzat fẹ́ máa dá sí ni? As in case tó bá simple. Torí lóòótọ́ lóòótọ́ case ti lọ fà, how? Ok, nítorí pé case yẹn ti lọ fà, kí ẹni tó jàre wá lọ kú sí, kó lọ jẹ̀yà aláìṣẹ̀, kó lọ kú sípò àìṣẹ̀, ó wà questionable lóòótọ́, reason tálájí ò fi dá sọ́rọ̀ yìí o.
Ṣé ẹjọ́ ẹ jẹ governor náà nìyẹn? Ẹjọ́ ẹ jẹ governor nìyẹn àbí ẹ? They are bed.
Nǹkan tí mo sì fẹ́ sọ náà nìyẹn. Ẹni tó fẹ́ run fún governor nìyẹn, politician wa náà nìyẹn. That you cannot help someone, a young girl, young lady in this kind of mess. To the everybody, kí ni wà very glaring now. Ọmọ yóò síbi tó ti jẹ̀bi. And let me tell you something, even the school, àwọn school yẹn gan, wọ́n ti gbàbọ̀dè, wọ́n ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So they just they don't really care about the lady. Tí lady yẹn ò bá resign kúrò ní school yẹn, wọ́n máa padà lé kúrò níbẹ̀ náà ni. So I don't want to blame her for resigning because the school will do anything to protect themselves.
All right. So kí n wá ní solution báyìí?
Ẹ wọ́n ní aṣáájú ló wà ló ń ba roll around, so bí a tó bá lè wá sí báyìí then.
I'm also a mother.
Mo ti send solution yẹn fún yín, bọ̀dá Láti. Ibi tán bá dé nìyẹn.
So I'm also So guys, this is the
Want Want to check.
I'm also a mother.
Bọ̀dá Láti, ẹ pay last video tí mo send fún yín, solution nìyẹn, ibi tán bá dé nìyẹn.
Asalaamualeykum wa rahmatulahi ta'ala wa barakatu. Akú àbájá ìní o, ẹ̀mí arẹ́yìn oṣù.
Ṣé woman ló ń jẹ́ aṣíwájú?
The next step tí ó kàn nínú ọ̀rọ̀ àti tí fọ́tò wọn wà
Síwájú nìyẹn.
Ṣé woman ló ń jẹ́ aṣíwájú?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ni.
lókè tá à ń bá lọ yìí. The next step ni pé ká wá a very good lawyer. Àríkò ariwo kọ́ ni music o. A very good lawyer at that, tí wọn ò dẹ̀ ní charge wa púpọ̀. Ẹ dẹ̀ máa ń jẹ́ ká gbàgbé gbogbo àwa tá a jáde, tá a ṣetán láti ràn wọ́n lọ́wọ́, tá a ṣetán láti fẹ́ kí wọ́n gba justice. Á fi owó wa ṣe o. We will use our resources. Kò ṣe pé ẹ máa dáwó fẹ́ nìkan o. Á wà lọ́ọ̀yà, lọ́ọ̀yà ó sọ iye owó tí ó gbà. Á wà tá a sí ara wa. Á wà tá a sí ara wa. Mo gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kí wọ́n rí àánú gbà nínú oṣù Ramadan yìí. Ọlọ́run á ṣíwèé ìrántí kàn wọ́n. I have talked to one or two people and wọ́n ní kí fáwọn ní 24 hours. They are going to look into the case and get back to me. So mo gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kó mú èso tó dáa, Ọlọ́run á jẹ́ kó mú èso tó dáa jáde. Àdúrà wa gbà lórí wọn. So the next step báyìí ní ká wá a very good lawyer. Ẹjọ́ tó bá ti wà ní court, díẹ̀ lè sọ online, díẹ̀ la lè sọ online, ká má bàa máa implicate ẹjọ́ yẹn, ká má tún máa ká má máa dákun fún wọn. Ẹ̀hẹ́n, kó má tún máa dí gágá dí gágá. So ìwọ̀nba la lè sọ ń pa ẹ̀. We can only just make video, pray for her. If we love her, we can pray for her.
We can use this time tí gbogbo èèyàn ń gbà tí ó ń gbàwẹ̀ yìí ká fi gbàdúrà fún wọn, kí Ọlọ́run kó bá wa ṣíjú àánú wò wọ́n. Ká wá a very good lawyer. Tẹ́ bá mọ lọ́ọ̀yà tí wọ́n dẹ̀ ní kó tí wọ́n ní charge wa tó pọ̀ o, tí wọ́n á dẹ̀ ṣetán láti take up case yẹn, ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti jẹ́ ká mọ̀ wọ́n. Then we ask nǹkan tí wọ́n bá fẹ́ gbà and we contact the public. Wọ́n á bá lọ́ọ̀yà náà sọ̀rọ̀ iye tó bá fẹ́ gbà, then we tax ourselves. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣeun, adúpẹ́. Jazakumullahu khairan. Thank you. Assalamu alaikum wa rahmatullahi
That's it. That's the only thing that we can do to support her. That is it. Kò sí ọkàn mímọ́. And again, láyé bí mo bí mo ti ṣe sọ sí gan ẹ, tí ọba tún lè rí àwọn human activities yẹn, tó bá tún lè fún wọn ní backup pẹ̀lú ẹ̀ náà, maybe it can work. Yeah. And again, nǹkan tí wọ́n bá gẹ̀ ẹ́ gan ẹ, tó bá pẹ́ wà ní àwọn association wọn, teacher, whatever association tó máa ń ṣe Nàìjíríà yẹn, àwọn teachers yẹn náà, they can even stand for her as well. So these are the things yẹn pé òun náà máa tó máa pile up together láti lè fight case yìí. Otherwise, ọmọ àǹtí mi, ó máa pẹ́ lẹ́wọ̀n o. Ah, ọ̀ ń jata ẹ o, ó máa pẹ́ lẹ́wọ̀n o.
Wọ́n ń tag VDM látọjọ́ ẹ̀, kò ríru ṣó yẹ kó bá a gbé síta.
Ẹ tẹ̀ wọ́n ní Mo tiẹ̀ rí kinní kan ní fíríjì yẹn, mo wà lọ́sibítù mo hypo.
Àbí kó lọ máa mú ipo.
Is that true?
Ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn, ipo ni kó lọ máa mú.
Mo lọ́lọ́ ṣe.
Ta'ala wa barakatuh. Akú.
Ó ga ọ, Nàìjíríà, ẹ̀rù máa ń bà mí ní Nàìjíríà.
Nàìjíríà yẹn ò mọ̀yán báyìí, ó máa jẹ́ ted ni.
Òun náà ni ẹ̀rù máa ń bà mí àti ní case ní Nàìjíríà. Ó ti wà too expensive jù tó bá ní case.
Aago ni Mr. Ọ̀nàbànjọ tí wọ́n tún ń sọ, Adébánjọ ló fún wa problem, Ọ̀nàbànjọ tún ti dé o. Kí ló dé gọgọ?
Èrò tó lọ́rọ̀ bá jọ. Èrò tó lọ́rọ̀ bá ń jọ.
Bàbá ọmọ yẹn ni bàbá Àdùkẹ́, àbí kí wọ́n pọ̀ ọmọ náà, Àdùkẹ́ ọmọ 3 years, tó ń mú tíṣà, tó ń mú dráìfà, tó ń point out sí gbogbo èèyàn. Àbàbá Àdùkẹ́, ìwọ ni o. Bàbá yẹn ló ń sọ̀rọ̀ sọmọ yẹn létí nà. Kí lọmọ yẹn mọ ọmọ 3 years? Torí mo lọ́mọ 3 years plus, mo kọ́kọ́ imagine bó ṣe máa ń sọ̀rọ̀. Ah, kí ló dé? Ọlọ́run á yọ ẹ́ o.
Kí lẹ bá fẹ́ ṣe báyìí? Ẹ jẹ́ ń lọ síbi ọ̀dọ̀
Kí ló tún wà ń ta ta fẹ́ garun sí?
Ọ̀dọ̀ kí orúkọ ẹ̀.
Àbí ká Àbí ká garun sí àókè mi tẹ̀sí gbọ́ dáadáa.
Ẹ ká yìí, ẹ ká stream restock, wọ́n ti fẹ́ sanwó padà fún bàbá o.
Kí ṣtọ̀ kìkẹ́.
Eastop.
Ó ti fowó yẹn ṣe business tán.
Bẹ́ẹ̀ ni sọ.
Jẹ́ ń wò ish.
About 800,000 naira is an interest on that money. So you can't contribute, you can't, even if you want to collect your money back, you can't collect part of the 800,000 naira because it's an interest on
Yeah, still on Mohbad, and I just
Tó bá ń ṣe seré kò díẹ̀. And I
if you want to say something, I want to call.
Guys.
Ṣíà pẹ̀lú mi kí n stream ẹ̀ ń bí.
Ah, ọ̀dọ̀ àwọn tèmi mo ti ń gbọ́ láti bẹ̀, mo ti ń gbọ́ sà.
Tó wà láìpẹ́ ni.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo ti ń mọ́kọ̀ bóyá ọ̀dọ̀ replay ẹ̀ ni o, but ọ̀dọ̀ mo ti ń gbọ́ sí but recently.
Need to send money home.
Let's approach it this way.
How many
As God is my
Person who wants his money. Okay. First of all, come up and make a proposal. Okay. The person is going to request for 200% of what he has contributed.
Ok, ọ̀nà wà live sir.
In this world,
Ẹ jẹ́ n wo ná, mò ń record ẹ̀ tẹ́lẹ̀ níbọ̀ ń bọ̀. Ọmọ ó rẹ̀ bá mi wò lọ́dọ̀ ẹ̀jọ̀.
Ṣé lórí péèjì Eastop ni?
Làgàtà wà ní láìfù, ó jókòó sábẹ́ igi òróǹbó.
Ẹ mo tẹ èmi mò ń record látọ̀dọ̀ àwọn tèmi.
Ó wà ní láìfù, òun àti Ishaq.
Ẹni bá ní kó share sí mi lórí WhatsApp.
Ẹ ṣí ẹ, ó jókòó sábẹ́ igi òróǹbó, ó wà ní láìfù.
Wọ́n ní pé owó tó dá 13.7 million, báńkì tí wàá fi interest sí i, ó lè lóun ò lè transfer gbogbo ẹ̀, pé interest tó transfer, interest tó wọrí ẹ̀ yẹn, owó ní transfer ẹ̀gbọ́n pọ̀lú owó àwọn bàbá tó dá síbẹ̀.
Ṣé tó bá wà lákàntì, owó máa ní interest ni?
Ó ní tó bá yẹ pé savings, bẹ́ẹ̀ ni.
On interest be 800 and something thousand.
What is the purpose of the money that was contributed?
Ishaki olórí burúkú ni Ishaki.
When you are in the movement and you have a cause that is
Alábòsí òṣì.
Ẹ ṣí àfihàn tẹ bá ní ẹjọ́ bá mi ṣí aṣọ yẹn sórí WhatsApp mi.
That we have is
Happy Sunday gbogbo lé o, ẹ má bínú o, happy Sunday.
Happy Sunday o. Ah, mo kí gbogbo ilé o.
Káàárọ̀ ń bí o.
Lagaslavo lórí ẹbí tíátíá.
Ẹ̀yin tẹ́ bá ní show e-store
Ẹ káàárọ̀ mummy Lájúwọ̀n. Happy new month, ma.
Torí ẹ ti sọ̀rọ̀ tán, ó sọ pé òun lè dá, ó ní ẹni tó bá fẹ́ gbowó ẹ̀ padà, ike 50% ló máa dá padà.
Ó ti dá wàhálà alẹ́ sáàrin wọn báyìí.
Ike àgbẹ̀ tó bá fẹ́ gbowó ẹ̀ padà, kó lọ bá host ẹ̀, kó lọ request lọ́ndà host tó dáwó fún, yóò bọ̀ kò lè gba 100%, 50% ló máa gbà. Bàbá wọn lè rí ilé ní tí bàbá wọn bá ti ní.
Ó dà bó ti Ó ti kúrò ní life àwọn yẹn wọ́n tún ṣó yẹn plane.
Ẹ̀ náà ó ṣẹ̀ṣẹ̀ kúrò láìpẹ́ nísinsìnyí náà.
Ẹ jẹ́ òun bóyá bá bóní gbé show yẹn.
Wọ́n ní tí bàbá náà ló fẹ́ gbowó yẹn sìn, àwọn máa fún un pé, but àwọn accountability yẹn náà làwọn wà afraid wípé à nígbà táwọn èèyàn bá ní gbowó wọn, àwọn èèyàn owó yẹn gbọ́dọ̀ lọ ibi táwọn fẹ́ lò fún.
Ẹ máa pè padà pọ̀. Mo ní wọn, ṣé bàbá ló sọ pé tó bá fẹ́ gbó ẹ̀ padà kó gbó ẹ̀ padà báwọn ta ló ń sọ yẹn?
Nǹkan tó ní kọjá mọ̀ ni pé Ọlọ́run wà nínú ìrìnàjò justice for Mohbad.
Lọ́dọ̀ rẹ̀ rí sí wa nìyẹn.
Bí ìyá Mohbad máa.
Ó dà pé bàbá wọn náà jáde lánàá bí ìjẹta bí.
Kí ni bàbá yẹn fẹ́ sọ?
Ó dà bàbá wọn wà lórí platform kan àbí? Ẹ
Ah, a ò mọ àwọn tó ẹ mọ ìjà owó kò sí ọ̀tọ̀ ní
Mi ò ní àìdí à ń pa bàbá wọn.
Àná nìyẹn ṣẹlẹ̀, àná nìyẹn ṣẹlẹ̀.
Ah, bọ́dá láti ẹ jẹ́ payín lẹ́rìn.
Àná nìyẹn, àná.
Àná yẹn lágbára aṣọ oníta play mi báyìí lánàá. Ìpínlẹ̀ tí Jésù fi tirẹ̀ léyìí. Ọ́ play orin yẹn náà, ọ́ play ẹ̀ lánàá, ẹ̀mẹ́ta gan ló play ẹ̀. Rich Grace gan play ẹ̀, àṣé wọ́n máa wà bí wọ́n ń gbọ́. Àṣọ ń gbọ́ wa pàtà ń play ẹ̀ lánàá. Ah, ohun mi ti ń jó ohun jí bèbù ẹ gbà mí.
Pé don copy.
Ohun mi ti ń jó ohun jí bèbù Ọlọ́run.
Lágàtà fọrí wọ́n play ẹ̀kẹ́, wọ́n play ẹ̀ lọ́dọ̀ wọn.
Ah, Bàbá Mohbad ló kọ́kọ́ sọ pé òun lórin kan tóun fẹ́ kọ.
Ẹ̀ẹ́.
Ẹni sùúrù ta ló ẹ ó ní tẹ́ ń gbọ́ mi.
À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Ó lóun lórin kan tóun fẹ́ kọ.
À ń gbọ́ pilẹ̀, à ń gbọ́ pilẹ̀.
Ó ní orin kan fẹ́ kọ ní pé wọ́n parọ́ mọ́ Peter, wọ́n parọ́ mọ́ Mose, ó ṣàkóbákọ.
No, àròjọ ọmọ Stephen, àròjọ ọmọ Peter, àròjọ ọmọ.
Àròjọ mọ́ Peter, àròjọ mọ́ Mose, àròjọ mọ́ méjì Kristi, ó ṣàkọ́ṣá. Gbà tó kọ́ tán, Rich Grace náà bá bẹ̀rẹ̀ pé òun lórin kan tóun náà fẹ́ kọ o, pé ìpínlẹ̀ tí Jésù ti filẹ̀ léyìí, bàbá aládùúrà. Ó ṣàkọ tó ṣàkọ. Mo ní so ẹ wà ń bí lánàá gbàdá ọ̀hún àbí gbàtà ṣe ṣó lánàá nìyẹn.
Yàrá copy adọ́rì.
Bẹ́ẹ̀ ni àwọn aráalé yín, àwọn ewúrẹ́ onílé ló ń kanra lọ́dọ̀ wọn náà, ló ń kanra pé wọ́n wà ń ju ṣọ́ọ̀bù yẹn fún wọn ní pé àwọn kan táyé wọn ti bàjẹ́ o, tó máa ń búyàn káàkiri àdúgbò o, táwọn ò jọ ṣe mọ́ o, káwọn wà guided o, wọn ò gba information mọ́ lọ́ ṣe ń kanra o. Rárá tí yẹn send ẹ̀ sí kẹ́ play ẹ̀ mú bọ̀.
Copycat ni wọ́n.
Bọ́dà Láti sáré bá mi play kan tí mo send
Ó yẹ ká charge wọn ní copycat.
Ẹ dáwọn tó máa ń sọ pé what goes around comes around. Wọ́n rí tán tán ṣe ń sọ bẹ́ẹ̀ o. Sórí gbogbo wọn ṣe divide. Wọ́n àwọn ṣe show lánàá tí bàbá wà ń bẹ̀. Kọfí ò lè débẹ̀.
Ok, wọ́n ní ṣó yẹn wà lórí Fabonisa brother.
Àwọn the other side náà ò lè débẹ̀. Wọ́n kàn ń gbọ́ ní ọ̀dọ̀ èèyàn kan náà ni mo ní ṣe rí ṣe rí ilé ayé.
Wọ́n stream wọ́n stream
Kí lẹ porúkọ eléyìí náà tó ń sunkún lórí íńtánẹ́ẹ̀tì yẹn?
Gbogbo ẹ̀ wá pín yẹ́lẹ yẹlẹ yẹlẹ yẹlẹ.
Okay, Bukola Ayelele, come on Sunday. I will give you ₦1 million to support your, I don't know, maybe for house rent or
Èwo ní ìgbéraga olórí burúkú ní èwo ní ìgbéraga? Kí ni eléyìí tó ń sunkún nínú social media yẹn? Kẹlẹ́lẹ́lẹ́ kẹlẹ́lẹ́, come on Sunday, I will give you one naira. Èyí èwo ni ìránṣẹ́ Ọlọ́run àlàyé tẹ ní ìgbéraga tó tó báyìí? Tẹ bá ti wá fi gbogbo ilé ayé yìí ní owó gan-an, ẹ tẹ̀ ní jẹ́ ká rìn mọ́. Ó ní àwọn kankan pápẹ́yìn ní ìránṣẹ́ Ọlọ́run, ó yẹ kó rí àwọ̀ Ọlọ́run lára ẹ̀. Ká ní pé ẹnìkan tí ò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run ló sọ ọ̀rọ̀ yìí pẹ̀lú ìgbéraga báyìí, mi tẹ̀ ní sọ̀rọ̀ pa ẹ̀.
In earbuds.
Ṣé yóò kàn mí jọ? Mo ń gbọ́ kílẹ̀ ní ₦1 million kọ. Ṣé lórí ₦1 million náà làwọn náà ṣe ga owó tó tó yìí? Ṣé torí ₦1 million náà ṣe ga owó? Ẹ ló tẹ̀tù ẹ̀.
Yes.
Lórí Faboni náà.
Lórí Fàbónì mo wà yìí náà. Kí ló fi capture ẹ̀? Tí kóòṣì lélẹ̀.
Àṣepé á ní joystick of Mohbad. So Ọlọ́run wà nínú Gbogbo wa Ọlọ́run nínú wa.
Òun náà ni sà, òun náà wà ń bẹ̀ lánàá. Wọ́n ti gbàjọba àwọn American gang.
Àwọn ẹlẹ́lẹ́.
Àwọn wo?
American gang ló ń rèé sìn.
Àwọn wo ló ń jẹ́ American gang?
Àwọn Bayo Billion, Coach Spicy Shit, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ṣá, àwọn làbúbú àbọ̀mọ.
Olùkọ́ni Daddy Mohbad is just an opportunity to be on the same
Thank you.
Àdùkẹ́ má wà ń bẹ̀.
platform with you. I want to praise.
Okay. Bàbá Mohbad ti lọ sọ́dọ̀ àwọn Bayo Billion, ó ti kúrò lọ́dọ̀ àwọn critical thinker, bó ṣe ń kún manipulate gbogbo ẹ̀ náà nìyẹn. Can you imagine? So àwọn Bayo Billion tún ló tún ń romance báyìí. Àbí nǹkan tó mí nìkan yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣebí nǹkan tí mi ń sọ fún ẹ náà nìyẹn.
Àwọn náà wà
Pé gbogbo wọn wá pín.
Gbabe Gbabe, mo ti ń dẹ́yìn o, olóṣì ó ní ẹyin mi ò lálùbọ́sà. Ẹyin mi máa ń lálùbọ́sà, ó máa ń ní tòmátò, ó máa ń láta rodo, ó máa ń ní sandin. Ó ti yẹ ẹ. Tí bá ti ṣe tán sí, máa yà, máa send ẹ̀ sí private. Gbabe, mo rí ṣòro tó ṣe fún mi o, má ò rí jẹ́káwé tán, wàá gbèsè ẹ̀.
Làgàtà.
Ẹ́.
Ẹkùn ọkọ lóhùn kọ̀ǹkọ̀.
Ọlọ́run àbúrò rí orí báyìí, ó yà ti bá mi débi tó bá mi dé, ohun ti dàbí ohun ẹ̀sìn. Gbabe, mo rí ṣó wọn kọ́ ti ṣó ẹ fún mi o, má wọrí, wàá gbọ́n lórí ìkànnì.
Ó dàbí Yétí 70 náà jáde lánàá, ó ṣe show. Gbàgàtà ṣe ní show yẹn lọ́wọ́.
Ẹ̀ẹ́. Mi ò rí ṣó yẹn, mi ò wọ, mo lè sùn lánàá yẹn.
Ok.
Gbabe, ó wà lórí Facebook, òun wà báyà àbí yọ òṣì yáàjì yọ lórí burúkú. Jẹ́ káwé lọ, ẹ̀mí á bọ́ sí mi lọ́wọ́. Ẹ̀yin tèmi tó máa ń ní tòmátò, tó máa ń rẹ́rì, tó máa ń fi sandin, corn beef, Titus máa ń rẹ̀ sí i. Ìwọlé ẹ̀yin nìkan lèmi máa ń ṣe. Sunday Sunday ní iṣu àtẹ̀yìn pẹ̀lú Milo.
Làgàtà.